Rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Òní tí í ṣe ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n nínú oṣù Dhul-Hijjah, hijra 1443, eléyìí tó ṣe déédéé ìjọ 24 nínú oṣù July, miladi 2022. Inú wa dùn láti ṣe alábàápàdé àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam ní Markaz Al-Jawhara Al-Islami ní ìlú Ẹ̀pẹ́ níbí ní Lagos State, ibi tá ti bára wa sọ̀rọ̀ nípa nǹkan kan eléyìí tó ṣe pé tí a bá mójútó yóò jẹ́ sábàbí ká túbọ̀ jẹ́ni tó ṣe pé ìpalẹ̀mọ́ wa lórí àtijẹ́ni tó kẹsẹ̀ já nínú ìgbésí ayé wa tí ọ̀rọ̀ owó fi padà já sí rere tó bá di lọ́la gbẹ̀ndà al-qiyama. Òun náà lọ̀rọ̀ nípa ojúṣe wa lágbà lọ́mọdé nínú ẹ̀sìn al-Islam. Láti tí kọ́kọ́ ṣe, a rí i pé orí ńlá, ẹ̀bùn tó ṣe wípé ó ju gbogbo ẹ̀bùn eléyìí tí Allah subhanahu wa ta'ala tó ṣe fún wa, òun náà ní al-Islam. Tí agbára, ọgbọ́n, òye kọ́lẹ́yìn máa fi jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n àánú ni àti ìkẹ́ láti ọ̀dọ̀ Allah. Ẹni tí Allah tó bá fẹ́ ìmànà fún yóò sì payá ọkàn rẹ̀ sẹ́sìn Islam. Man yuridillahu an yahdiyahu yashrah sadrahu lil Islam. Ẹni tó bá wọ Allah láti fọ̀nà mà yóò sì payá àyà rẹ̀, ọkàn rẹ̀ sí al-Islam. Tó a dúpẹ́ pípé àwa jẹ́ ọ̀kan nínú àwọn ẹni tí Allahu subhanahu sì payá ọkàn wa sí al-Islam. Lẹ́yìn eléyìí, tí a bá wo bàbá àwọn olùgbàgbọ́ òdodo, Anabi Ibrahim alayhi salam, nígbà tí Olúwa ẹlẹ́dàá wa sọ fún pé kó ṣe Islam, ó ní mo gbà láti ṣe Islam fún Olúwa gbogbo àgbáńlá ayé. Idh qala lahu rabbuhu aslim qala aslamtu li rabbil alamin. Ibrahim alayhi salam kò wá jẹ́ onímọ̀tara rẹ̀ nìkan, kò jẹ́ni tó ṣe yí pé ó mú orí ọ̀fà mádọ̀ ó wá di lọ́nà láti dọ́dọ̀ ẹlòmíì, gẹ́gẹ́ bí ìṣesí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn láyé tiwa tá a wà lónìí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lónìí onímọ̀tara wọn nìkan ni wọ́n. Al-Islam ẹ̀bùn ni látọ̀dọ̀ Allah. Wọ́n fi ta Nabi Ibrahim aleyhi salam, wọ́n fi ta lọ́rẹ, kò ṣe méní méjì, ọgbà Islam. Òun gan alára ó wá ń bá àwọn ọmọ rẹ̀ sọ àsọtẹ́lẹ̀ lórí pé káwọn náà kún ọgbà Islam. Wa wassa biha Ibrahimu banihi wa Ya'qub ya baniya inna Allaha istafa lakumu ad-din fala tamutunna illa wa antum muslimun. Ibrahim alayhi salam ó fi Islam yìí pa àwọn ọmọ rẹ̀ láṣẹ. Bẹ́ẹ̀ náà ni Yaqub alayhi salam, òun náà fi Islam yìí fi pa àwọn ọmọ rẹ̀ láṣẹ. Ó sọ fún àwọn ọmọ rẹ̀ Pé inna Allaha qad istafa lakumud-din, dájúdájú Allahu ti ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn kan fún yín o. Ẹ̀sìn náà ní pé al-Islam. Fala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ gbà láti kú àyàfi ní mùsùlùmí. Ìkọ́sẹ̀ pẹ̀lú Anabi Ibrahim aleyhi salam ni ló máa mú kí àwọn òbí táwọn bá ti gba ẹ̀sìn Islam kó jẹ́ pé ìmànà ìmálẹ̀ ẹ̀sìn Islam òun náà ló ní kálukú wọn ni wọ́n máa tàn ká nínú ilé rẹ̀, lọ́nà tó ṣe pé ìyàwó rẹ̀ náà jẹ́ mùsùlùmá, àwọn ọmọ rẹ̀ ó jẹ́ mùsùlùmí, tí ó fi jẹ́ pé tí ìwọ bá rí ilé rẹ̀ tún ṣe bẹ́ẹ̀, tèmi náà rí tèmi tún ṣe bẹ́ẹ̀, títọ́ náà rí tiẹ̀ tún ṣe bẹ́ẹ̀, Islam ó padà gba gbogbo àwùjọ wa, gbogbo wa padà jẹ́ mùsùlùmí bí idhnillah. Akramakumullah. Eléyìí ló fà á ní Allahu azza wa jal ló fi ń pàkíyèsí wa nínú al-Qur'an. Wọn ya ayyuhal ladhina amanu ittaqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ bẹ̀rù Allah ní pàápàá bíbẹ̀rù rẹ̀, ẹ ò sì gbọ́dọ̀ gbà láti kú àyàfi ní ìgbà tẹ́ bá jẹ́ mùsùlùmí. Tí a bá ṣàkíyèsí àwùjọ tiwa ní Nàìjíríà wa yìí, pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá yìí, àwọn ẹni tó ń kọ ìtàn wọ́n sọ pé Islam ló ti kọ́kọ́ síwájú dé ṣáájú ẹ̀sìn àwọn ọmọlẹ́yìn Paul pẹ̀lú nǹkan bí 300 ọdún. Islam ti síwájú rẹ̀ dé. Torí ẹ̀ àwọn Yorùbá máa ń dá wákà eléyìí tó ṣe pé màfàdúhó ó ní pé ìbọ́gibọ̀ pẹ̀lú síwájú fáwọn ń tà wọn ní Yorùbá lẹ́vù. Islam ló dé sí kejì. Ìgbẹ̀yìngbẹ̀yìn ńlẹ̀sìn ọmọlẹ́yìn Paul tó dé. Tó bá jẹ́ pé Islam ti pẹ́ ní dídé ṣáájú tàwọn ọmọlẹ́yìn Paul, kí ló wá dé tí Islam náà tàn ká bó ti ṣe tó àti bó ti ṣe yẹ, tó fi wá jẹ́ pé tí wọ́n bá ń júwe ilẹ̀ Yorùbá yìí kadhiban wa zuran wa batila, ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé àwọn kiri yóò lọ́pọ̀ jù. Kò sì sàdédé jẹ́ bẹ́ẹ̀, bí bá ṣe àtẹnujẹ àrànjú hàn eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé ijó iná lọ bá débi pé èyí tó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ fi Islam sílẹ̀. Torí ẹlẹ́sìn máa gbọ́ wọ́n máa dárúkọ, wọ́n lè sọ pé orúkọ bàbá rẹ̀ ní Maruf, àmọ́ òun jẹ́ William. William báwo? Wọ́n ní William gbà wàrà Maruf. Ẹ máa gbọ́ wípé èèyàn orúkọ bàbá rẹ̀ wọ́n ní Luqman, ṣùgbọ́n òun jẹ́ Cecilia. Báwo ni Cecilia ṣe dọ́dọ̀ Ibrahim? Ẹlòmíì ijó ni o, àtẹnujẹ ni o. Wọ́n gbé ìlú wá sáàrin ìlú, wọ́n ń lu gángan àti ìyáàlù. Orí pàǹlùlù yẹn ni wọ́n wà. Wọ́n á pe àwọn èèyàn pé kí wọ́n wá jó. Òyìnbó ti dé, ó fẹ́ bùn wọn lẹ́bùn. Wọ́n máa wá jó àjó tàkìtì. Nígbà tí wọ́n bá jó tán, ó lè jẹ́ pé ọ̀lẹ̀ ni wọ́n bẹ àwọn ọlọ́lẹ̀ kí wọ́n bá wọn ṣe. Ọ̀lẹ̀ tí wọ́n wá ṣe yẹn, wọ́n máa fún kálukú méjì méjì. Subhanallah, àjọ ọ̀lẹ̀ rí ni. Wọ́n lè kó bisikíìtì wá, wọ́n fún kálukú lọ́kọ̀ọ̀kan. Àwọn ẹni tí máa pín ọ̀lẹ̀ tí máa pín bisikíìtì, ọ̀nà wọn mọ̀ dùn wọn mọ̀ dáa. Báwọn bá tẹ̀lé wọn lọ sóboró ni. Lọ́pọ̀lọpọ̀ sẹ́ndí kò fàr kò fàr kò fàr ni. Ẹlòmíẹ̀wẹ̀ látàrí a lọ sí school ni wọ́n ti di kò fàr, nítorí pé ńgbà tí wọ́n dá àwọn iléèwé àkọ́kọ́ sílẹ̀, níṣẹ́ ni wọ́n dá sílẹ̀ nínú àwọn churches. Ló fi jẹ́ pé ọ̀tọ̀ lórúkọ tó máa gbé lọ, ọ̀tọ̀ lórúkọ tó gbé bọ̀ wálé. Wọ́n sì de oríṣiríṣi ẹ̀bùn, wọ́n dè má wíwá school eléyìí tí wọ́n ń conduct nínú àwọn churches.
Lọ́nà tó ṣe pé ẹni tó bá wá school yìí, tó bá kẹ́kọ̀ọ́ parí, kódà kó ṣe primary 7, irú wọn làwọn padà fún níṣẹ́ tí wọ́n máa gbowó oṣù lọ́dọ̀ òyìnbó. A ó mà dáa dùn, ó dáa púpọ̀ báyìí lọ́pọ̀lọpọ̀. Wọ́n sún máa fi yé wọn, pẹ̀lú Ìsìláàmù rẹ̀ yìí ó lè ṣiṣẹ́ o, pẹ̀lú Ìsìláàmù rẹ̀ ò ní smart, tó àwọn tó smart tó lè ṣiṣẹ́ làwọn máa gbà. Ṣé kó wọn kàn fi Ìsìláàmù sílẹ̀ kó wọn sì máa ró kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Lọ́pọ̀lọpọ̀ ṣe fi Ìsìláàmù sílẹ̀ nù. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, eléyìí náà ní nǹkan tí wọ́n ń pa nítàn. Tá a bá wò dáadáa, á rí i pé ṣé lódodo nítorí ọ̀lẹ̀, nítorí bisikíìtì, nítorí àríṣẹ́ tá a bá kọ̀wé gba ìlànà tí àwọn olóyìnbó kèfèrí kó wá láwọn ilé ẹ̀kọ́ tí jẹ́ pé inú àwọn churches ni wọ́n ti ń darí ẹ̀, nítorí àwọn nǹkan náà làwọn èèyàn ni wọ́n ṣe fi Islam sílẹ̀ lódodo. Eléyàn jẹ́ sábàbí nínú àwọn sábàbí, kì í ṣe gbogbo sábàbí. Èèyàn mélòó gan náà lẹni tó yí padà? Èèyàn mélòó? Lọ béèrè nílùú yín, wọ́n lọ́wọ́ máa dárúkọ ìdílé báyìí, ìdílé báyìí, ìdílé báyìí. Ìwádìí fi hàn gan pé èèyàn mélòó ló gba Islam. Àní Islam ti síwájú ẹ̀sìn ọmọlẹ́yìn Paul débí pẹ̀lú 300 ọdún, mùsùlùmí mélòó ló wá wà? Nǹkan béèrè ńlá nù. Islam yẹn gan kò dájú pé ó tàn ká. Ìmọ̀tara ẹni nìkan ó sì àwọn mùsùlùmí àkọ́kọ́. Nítorí tó bá yẹ pé bẹ́ẹ̀ la Nabi Ibrahim aleyhi salam rí ni, idh qala lahu rabbuhu aslim qala aslamtu li rabbil alamin. Nígbà tí Olúwa ẹlẹ́dàá rẹ̀ sọ pé gba Islam, ó ní mo gba Islam fún Olúwa gbogbo àgbáńlá yìí. Ibrahim aleyhi salam tó bá jẹ́ kó ní màtara ẹni nìkan ni, kò bá ti pọ̀ ọmọ síbẹ̀, kò bá ti pẹ́ anybody síbẹ̀. Torí ẹ̀ ó súnmọ́ kó jẹ́ pé Islam àkọ́kọ́ yẹn kò tàn ká bó ṣe yẹ. Wọ́n kàn wà láàrin àwọn èèyàn kan àtàwọn èèyàn kan àtàwọn èèyàn kan ní bí wọ́n pé bàbá lè máa mú àfa tafsiri, ajínigbìrún, arọ́wáàsì, ajánásì lọ́bàtàn, káwọn ò lè máa jẹ́ lóye. Wọ́n kàn sọ Islam dóye. Eléyìí mú kọjá yìí pé tí bá ka history àwọn Yorùbá dáadáa, èèyàn mélòó ló gba Islam? Wọ́n lè máa sọ pé ẹ nígbà yẹn actually tó ṣẹlẹ̀ òun náà nípa àwọn ẹlẹ́bọ wọ́n máa lọ dènà di àwọn, ó máa ń dìjà, ó máa ń dogun, yóò dìjà, yóò dogun. Kò pé ká ẹ má pèèyàn sí di ẹ̀sìn tí ẹ ṣàlàyé ẹ̀sìn tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ìpèpè wa òun kọ́ ni ó jẹ́ káwọn èèyàn di mùsùlùmí. Eléyẹn jẹ́ sábàbí ni nínú àwọn sábàbí. Ṣùgbọ́n ẹni tí ó bá mánà, Allahu azza wa jalla ní òpè kọ́ mánà. Innaka la tahdi man ahbabt walakinna Allaha yahdi man yasha. Nítorí kó lè bàa jẹ́ pé àwa generation tá a wà ní ìsìn, báyà àwọn kùdìẹ̀kudiẹ kan tó ti ṣẹlẹ̀ sí àwọn aṣíwájú wa nídìí ẹ̀sìn Islam tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, àwọn ò ṣubú sínú àṣìṣe yẹn lónìí. Iná nìtumọ̀ irú ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yìí. Kò sí tàbí ṣùgbọ́n, gbogbo ìgbà láyé, kò sí ìgbà náà tí èèyàn fẹ́ pèpè lọ sí ẹ̀sìn Islam tó máa ń rọrùn. Kò sí ìgbà náà tó máa ń rọgbọ, nítorí pé nìkan fẹ́ sọ fún wa pé n tó ń ṣe tó sì bá àwọn bàbá rẹ lórí rẹ̀, nǹkan yẹn ọ̀dà, àti pé ṣíṣe tẹ̀ ń ṣe tẹ̀ ẹ̀ ronú sí, ó túmọ̀ sí pẹ̀ ṣe làákàyè. Ṣé tẹ́nìkan bá sọ pé ò ṣe làákàyè, inú rẹ̀ ó dùn? Gbogbo ibi tí máa ń gbà bọ̀, ṣé ẹ̀rín ló fi pàdé rẹ̀? Kìí ṣe pé ó dìjú má gbárí lásán gan, tọ́ rẹ̀ bá tẹ òkò wá sọ kọ́dà ẹlòmíì ọmọ lépa ẹ̀mí rẹ̀. Ọkùnrin tí ń pé àwọn bàbá wa ọ̀gbọ́n ló ń bọ̀ yẹn o. Ọkùnrin tí ń sọ pé àròkọ ní gbogbo wa, ríran nìyẹn o. Sẹ́wọ̀n káwọn bàbá yín àtàwọn èèyàn yín náà bá gbọ́, ta ló lú àrẹ ń bọ́ lọ́gbà wá? Ó láwọ̀ ọ̀gbọ́n. Àwa tá a gbọ́n nú, tá a gbọ́n lóde, àkọ́dájú kórìí rẹ pé ọ̀dájú pé wéèrè ni. Iná ni tí wọ́n bá gbọ́ pọ́n pé anabi sallallahu alayhi wa sallam ní akéwì, wọ́n ní wéèrè ni, wọ́n ń bu lóríṣiríṣi ara ń tí máa fà nù. Kò sí ìgbà náà láyé Àyàfi tó bá yẹ pé irọ́ lọ fẹ́ pèpè lọ sídìí rẹ̀, tó bá jẹ́ pé ẹ̀sìn Islam tó dodo yìí ni. Lónìí àwọn èèyàn tó jẹ́ mùsùlùmí wọn ò máa bú àwọn ẹni tí ń pèpè lọ sídìí ẹ̀sìn òdodo. Wọ́n ń bú wọn àbí wọ́n bú wọn? Sunna kí ni? Kí ló fẹ́ fi ṣe? Ẹ̀gbọ́rọ̀ sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam lẹ́nìkan ya nàmbà 32 rẹ̀, ẹni tí ó yẹ kó yanu àfi téyín bá ń dùn. Tó bá dọ́dọ̀ dentist wọn ni ẹ̀yà dáadáa, ṣé yín parí ẹ̀kẹ́ lẹ pé ẹ̀yanu yẹn dáadáa, ìgbà náà ló yẹ kó máa yanu. Yọ máa yanu pàkàpọ̀kò, yọ máa bú yín torí pé ẹ̀yin di ìlànà nabi Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tá a tún rí àwọn irú rẹ̀, wọ́n ní irú ẹyẹlẹyẹ wọ́tọ̀ bí ti ṣe ń bú súnà nabi sallallahu alayhi wa sallam yẹn, àwọn olódò tó tún bẹ pẹ̀lú àwọn sọ Allahu akbar, yẹn ni pé gbogbo alájọ ṣìnà. Ìtumọ̀ Allahu akbar wọn tó ń ṣe nìyẹn. Ok, tó bá yẹ pé àwọn ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n bá rẹ́ni tí ń pèpè lọ sídìí ẹ̀sìn òdodo nínú Ìsìláàmù yìí, Ìsìláàmù má di òǹdè má di, Ìsìláàmù má fi òrùka sọ́wọ́, òrùka aluwo alùkì, òrùka àti Musa má dé máwọ́, má jẹ́ mùsùlùmí tí wọ́n máa pọ̀fọ̀, má jẹ́ babaláwo mùsùlùmí tó ń tanra rẹ̀ jẹ, ó ti di mushrik káfíìr. Tí wọ́n máa ń sọ eléyìí fún wọn, ṣé máa dùn máa wọn? Ké dùn máa wọn, torí bàbá lè má mú yín ńgbà tó wá mọ́ṣáláṣí, ó ń dè ń bẹ́ ń sàlẹ̀ ṣòkòtò rẹ̀. Ṣé eléyìí wọn á fẹ́ gbọ́? Wọ́n máa sọ fún pé gbogbo nǹkan ọ̀dà àti pé ẹni tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kò lè jẹ́ mùsùlùmí, kò ní fẹ́ gbọ́. Báwo wá lẹni tí ò tiẹ̀ fi gbà kan ṣe Ìsìláàmù camouflage? Tẹ́mi wọn á sọ fún pé ń tẹ́ ń ṣe yẹn, àfi kẹ́ ẹ má kú lórí ẹ̀. Tí yẹn bá fi lè kú lórí ẹ̀, jahannama ni ọwọ́. Sẹ́nu rẹ̀ ó dùn? Inú rẹ̀ ò ní dùn. Sọ ìdínú, àfi tó bá pé irọ́ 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 lẹ́yìn bá ń pèpè lọ sídìí rẹ̀, bí kẹ́ ẹ mọ̀ yẹn ní káfìrì, ẹ mọ̀ ní káfìrì, ẹ wá lẹ fẹ́ fi joyè. Kò sì sóyè kankan tó máa jẹ́ nínú Islam, kò sí oyè tó máa jẹ́ nínú Islam ní kò máa sin Allah títí dọjọ́ kú rẹ̀, wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Àwọn kìnnìkan àdéhìnì kìnnìkan irọ́ burúkú ní jẹ́ bẹ́ẹ̀, owó wọn fi ń wá. Ẹ ti wá mọ̀ yẹn káfìrì, ẹ wá lẹ fẹ́ fi joyè. Wọn á mú wọnú mọ́ṣáláṣí, wọn á wé láwàní fún. Àsìkò sọ̀láàtù zuhur wá tó, wọ́n pèpè fún sọ̀láàtù. Aláàjì Aláàjì báwo bóun káfìrì ṣe ń jẹ́ Aláàjì, ẹ̀yin náà bá a ṣe sọ̀láàtì yìí nù. Á la hawla wala quwwata illa billah. Irú àwọn ẹlẹ́tàn jẹun, àwọn lè máa rí káwọn èèyàn máa fòdòdó pàdé wọn, wọ́n ṣe é ṣe káwọn èèyàn kan gbá tiwọn. Àmọ́ tó bá pé díẹ̀ sìn òdodo lọ́ba pèpè lọ, kò rọrùn, kò rọrùn. Torí ẹ̀ gbogbo apáta ẹ jẹ́ káwa náà ká ní àníyàn wípé a fẹ́ jẹ́ni tí yóò tẹ̀ ẹ̀sìn Islam yìí ká. Nínú kí lójúṣe ọmọdé wa àti àgbàlagbà wa, òun náà ní ká ní àníyàn wípé a fẹ́ tan ẹ̀sìn Islam ká. Tálágbà lérò pẹ̀lú ọmọdé, ta ni àgbàlagbà? Ọmọdé òun náà lẹni tí ò ti bàlágà, ẹni tí ò ti bàlágà. Tó bá wá jẹ́ pé àmì tá a máa rí lára èèyàn tá a fi máa mọ̀ pọ̀ bàlágà, ó bá pẹ́ kó tó hàn lára èèyàn, téèyàn bá ti pé ọdún 15, ó ti bàlágà. Ẹni tí ò tí ì rí bẹ́ẹ̀, òun là ń pè lọ́mọdé. Àwọn àgbàlagbà táwọn ń sọ̀rọ̀ tiwọn lónìí, òun lẹni tó ti bàlágà. Tó ó bàlágà lónìí, àbáná lásán ló bàlágà, àbótí ẹ̀ ti bàlágà tipẹ́, kọ́dọ̀ òun ti ń súnmọ́ 100 ọdún. Àwọn àgbàlagbà tá a gbà lérò nù. Àwọn ọmọdé òní kò tí ì bàlágà. Oníkálukú nínú wa ló ní ojúṣe eléyìí tí Islam ti ń fẹ́ kó ṣe. Ṣáájú eléyìí, àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, àwọn nǹkan tó yẹ ká kó àwọn ọmọ wa kí wọ́n mọ̀, káwọn náà máa kópa nínú ṣíṣe rẹ̀, àyè sábà kọ́ wọn, àyè sábà fẹsẹ̀ wọn lé ojú ọ̀nà, bóyá nípa àsẹ̀mí àbí nípa ẹ̀sìn.
Àwọn nǹkan tí ò wúlò, àwọn nǹkan tí ò ṣàǹfààní ẹlẹ́rìí tí ọ̀pọ̀lọpọ̀ òbí tí fi ń kọ́ ọmọ rẹ̀, tí fi ń lé ọmọ rẹ̀ lọ́wọ́. Tó bá wá di wípé ìlànà tó là kalẹ̀ fọ́mọ rẹ̀, tọ́mọ rẹ̀ sì ń tọ̀, ó padà já sí bá mi, ìwọ náà lọ́mọ wá kíká, wọ́n sọ pé ọmọ bí tọmọ ṣe bàjẹ́, ẹ̀yin ò sì kọ́ pé kó bàjẹ́ o. Ṣùgbọ́n tó bá yẹ pé ọba fẹ́ sòdodo fúnra rẹ̀, wọ́n mọ̀ pé wọ́n gan lọ bọ́ ọmọ rẹ̀ jẹ́. Lápèjúwe, nínú ilé wa, káyọ̀ pé bàbá kan ní mọ́tò, mọ́tò yẹn táyà rẹ̀ wá ti jò, bóyá nǹkan kan ló gún, bóyá nǹkan kan ò sì gún, kíní tí wọ́n máa lẹ́ mọ́ táyà lẹ́gbẹ̀ẹ́ kátẹ́gùn ọmọ bàá máa jáde ńbẹ̀, òun lọ́rọ̀ra súnkì sẹ́gbẹ̀ẹ́ kan látẹ́gùn fi ń jáde lára táyà yẹn. Bàbá wa sọ fún àwọn ọmọ rẹ̀ tó wà nulẹ̀, a sì rí nínú àwọn ọmọ yìí ẹni tó ti lé lógún ọdún, ẹni tó ti súnmọ́ ọmọ ogún ọdún. Bàbá wa sọ fún àwọn ọmọ yìí pé ẹ tú táyà yẹn o, kẹ́ gbé spare táyà, kẹ́ gbé sí ààyè rẹ̀ dípò rẹ̀, kó tó di pa gbé táyà eléyìí tó jẹ́ kó ti flat yẹn lọ fáwọn ẹni tí máa ń tún táyà ṣe. Mọ̀ ń jáde lọ, mọ̀ ń bọ̀, kẹ́ rí dájú pé ẹ ti pààrọ̀ táyà yẹn kó tó di pé mo dé. Bàbá yìí wá jáde ńlé, ó ṣe bí wákàtí méjì mẹ́ta. Ìgbà tí ó padà dé, ó bá àwọn ọmọ nídìí táyà, wọn ò tí ì rí bóòtù méjì tú lára táyà. Ọmọ ogún ọdún àti ètò súnmọ́ ogún ọdún, ẹ rí bóòtù, ẹ tí ì rí méjì tú láàrin tó ti lé sí wákàtí 2. Àwọn ọmọ wa sọ pé actually dáàdì kan fẹ́ pọ́níṣì wa ni, ṣé ẹ lè sọ pé ká lọ pé fọgá wa kó wá tú ni? Ok, haram ni kẹ́yìn ọmọ táyà tú. Ẹ̀yin tẹ́ ẹ ti dàgbà, tẹ́ ẹ ti lé lógún ọdún àti tí ń kanlẹ̀kùn ogún ọdún, ẹ̀yin ò lè mọ táyà tú. Bẹ́ẹ̀ ni gílóòbù eléyìí tó ń bẹ ní pálọ̀ wa tó wà ní sitting room ó ti jó. Bàbá wa wá ra gílóòbù míì wá, ó ní wọ́tọ̀ ọ̀gá fi nǹkan ti sẹ̀ kọ́ pààrọ̀ gílóòbù yìí. Ọmọ wa dúró lórí àga bí ẹni tí náà ti gbé tọ́gan sórí ìdúró. Èyí gílóòbù tó ti jókòó lè yọ, à ń bọ̀sibọ́sí pé yóò fi tuntun sí i. Àwọn ọmọ sì ti ń lé ní ogún ọdún. Ṣé ẹ̀rọ ọmọkọ́ nu àbẹ́ ẹ̀rọ ọmọkọ́? Wọ́n wá sọ̀rọ̀, inú rẹ̀ ń dùn. Ó ní àwọn ọmọ mi wọ́n ti ń lé lógún ọdún, alhamdulillah. Kí á ní wọ́n mọ̀? Kí ni wọ́n mọ̀ nígbà wọn ti lé lógún ọdún? Kí ni wọ́n mọ̀? Ọmọ tó ṣe pé ìgbà tí wọ́n ń bọ̀ tó gbé mọ́tò dẹnu àná tó ń tẹ fèrè pé pínpín, ọmọ kan ọmọ géètì sí nínú wa. Wọ́n lọ pé bàbá mi gáàdì ni tó yẹ pé nu géètì lẹ́ni kó wọ́n máa dúró sí. Bó wá ní bàbá ọdẹ yìí wá lọ tí ò sí géètì fún dáàdì. Ok, haram ní káwọn ọmọ tí ọ lọ sí. Tọ o lè tán bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bá wá sí lẹ́yìn ogún ìṣẹ́jú, kí ló dé ẹ̀yin ò lè lọ sí géètì ni? Ibà ń wá bàbá gádínà ni kò ní lọ ẹ̀kọ́ wá sí náà. Allah, sẹ́rí pé ti rọ́ ọmọ kọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí, ẹ wá fi kọ́kọ́rọ́ lẹ̀ fáwọn ọmọ, ẹ lọ sílẹ̀kùn mọ́ṣáláṣí kẹ̀sì gbá kẹ́ pèpè fún sọláàtì káwọn èèyàn lè mọ̀ pákòkò ti tó. Àwọn ọmọ wọn á ń tì síra wọn, wọn á sọ pé bàbá làdáni ọ̀wá, bàbá làdáni lọ ẹ kó ṣe léyìn sísẹ làdáni wà ní sẹ tiwa ni. Allah, sẹ́ẹ̀rì pé ẹ ti rọ́ ọmọ kọ́. Ẹ rí i pé nínú ìgbésí ayé wa, á tírèèni àwọn ọmọ wa kí wọ́n jẹ́ èèyàn gidi. So torí pé táwọn ń fojú sùn irọ́ lásán tí rìsọ́ọ̀tì sí dáadáa ni. Pọ̀lọpọ̀ ń tọ́ yẹ ká kọ́ ma àní kọ́, a máa ṣèṣe pa lówó, a máa ṣèṣe pẹ́ ní pàtàkì la wa.
Àwọn ọmọ tiwa wọn gbọ́dọ̀ gbálẹ̀, àwọn ọmọ tiwa ò gbọ́dọ̀ núlẹ̀, ọmọ tiwa ò gbọ́dọ̀ mọ̀lẹ́kùn tì. Ọmọ tiwa yóò máa fọ mọ́tò dádì rẹ̀, ọmọ wọn máa fọṣọ. Kí ni washing machine ń ṣe? Alágbàfọ̀ lágbà tí wọ́n máa bá wa mójútó lẹ́yìn. Ọmọ wa lóbìnrin kò mọ oúnjẹ sè, yóò sì délé ọkọ lọ́hùn tálẹ̀ màtí ọ̀fẹ́. Wọ́n á sọ pé kò mọ oúnjẹ sè, kò máa sọ ọ̀fọ̀, padà sílé dádì ẹ̀. Èèyàn á sọ pé sọ fẹ́ kó lè máa dáná oúnjẹ, sọ fẹ́ kó lè máa jẹ́ pé wọ́n máa bẹ́ fọ́sọ́ ni. Kò burú, ìyá mi ni ọmọ wa bá ń dáná, ìyá mi ni ọmọ bá ń fọṣọ ètò ṣekú, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ok, ọmọ yín wá ń bàjẹ́, ọmọ yín sì dín, inú yín ń dùn, ọ̀gẹ̀dẹ̀ ń jẹrà, àní pípọ́n ló ń pọ́n. Ẹ jẹ́ ká lọ sínú ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìgbà tí ó kù díẹ̀ tánàbí ó ṣaláìsí, salawatu rabbi wa salamuhu alayhi, ó kó àwọn ọmọ ogun jọ tí wọ́n lọ ja ilẹ̀ Rome, tí wọ́n jà wọ́n lógun. Àwọn ọmọ ogun yìí, nínú wọn láti rí Abubakar àti Umar radiyallahu anhuma. Anabi sallallahu alayhi wa sallam ó wá fi Usama ibn Zayd, ó fi sí ọ̀gágun àwọn ọmọ ogun yìí, ọ̀gágun àgbà tí ó kó gbogbo wọn sòdí lọ jà àwọn Rómáwá, tí ó lọ jà wọn lógun. Àwọn olùmọ́ni eléyìí ni àkọ́kọ́ àwọn ọmọ ogun tí wọ́n lọ jagun lóde erékùṣù Lárúbáwá. Gbogbo ogun tí wọ́n ń jà tẹ́lẹ̀ títí tó fi dìgbà yẹn, inú Aljaziratul Arabiyya wọ́n ti ń jà. Ṣùgbọ́n ogun eléyìí wọ́n jà ní òde erékùṣù Lárúbáwá. Ẹni tó wá jẹ́ ọ̀gágun àgbà tí ó kó gbogbo àwọn sàhábà lọ jagun yìí, ó ní Usama ibn Zayd. Nínú àwọn ẹni tí ó sì jọ́gágun lórí wọn láti rí Abubakar àti Umar. Ẹ bá wá béèrè, Usama ibn Zayd tí wọ́n fi ṣe ọ̀gágun àgbà lórí àwọn ọmọ ogun yìí, ọmọ ọdún mélòó ni níjọ́ náà? Ọmọ ọdún 17. Allahu Akbar. Níbi tó ọmọ tiẹ̀ ọmọ ọdún 17 kò lè dá bàtà wọ̀, ẹ tún súnmọ́ ni, "Let me help you." Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ń jẹrà, àní pípọ́n ló ń pọ́n. Ọmọ tiẹ̀ nígbà tó wà lọ́mọ ọdún 17, ṣebí kunní tún gbélé mú tí mọ́mí rẹ̀ ó tún bá nù bí ara tó máa ń ṣe tó máa ń bí mi nú nìyẹn, ó lè núkún ẹgbọ́rọ̀. Ṣé irú eléyìí wọn ò ní kọ́ jọ̀gá? Àwọn ọmọ ogun tẹ́lẹ̀yìn bá jọ̀gágun fún tí wọ́n bá wọn. Usama ibn Zayd, ọmọ ọdún 17 péré ni wọ́n ní yóò síwájú àwọn ọmọ ogun. Ọ̀gá kan nínú àwọn ọ̀gá wa nínú Islam ó lọ Abubakar, ọ̀gá kan nínú àwọn ọ̀gá wa nínú Islam ó ní Umar. Àwọn méjèèjì ń bẹ nínú àwọn ọmọ ogun tí wọ́n tẹ̀lé Usama ibn Zayd láti lọ jà àwọn Rómáwá lógun. A tírénì yẹn ga púpọ̀, tírénì yẹn ó ga púpọ̀. Sẹ́wọ̀n pé Usama ibn Zayd kò sínú ẹni táwọn kọ́ lálùwàlá ń gbà náà, kò sínú ẹni táwọn kọ́ bí ó ṣe ṣe sọ láti ń gbà náà, kò sínú ẹni táwọn pé ọmọ pé Islam sọ báyìí ni nígbà náà, ọmọ ọdún 17. Àwa líǹkì gbogbo nǹkan máa lọ school, ọgbà degree, ọgbà kínní. Ìwọ tó jẹ́ degree holder ní kínní, odó holder, àìmọye degree holder tí ò dá kankan mọ́. Àmọ́ wa tanra wa dànù láyé ìsìn táwa wà. Ọ̀kan nínú àwọn aṣíwájú wa rere, wọ́n ń pè ní Muhammad ibn al-Qasim al-Thaqafi. Wọ́n bí bàbá yìí ní ọdún 72 lẹ́yìn hijra Nabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, 72 year lẹ́yìn hijra. Ìgbà tí ó di ọdún 90 lẹ́yìn hijra, that is 98 years lẹ́yìn hijra, tẹ́ bá minus 72 from 90, kí ló fún wa? 18. Muhammad ibn al-Qasim yìí, òun ló tún síwájú àwọn ọmọ ogun Islam láti lọ ja ilẹ̀ Sind lógun.
wọ́n fi gbé Islam wọ̀bẹ̀, ọmọ ọdún 18. Tọ́ àwa ọ̀gẹ̀dẹ̀ ń jẹrà, àní pípọ́n ló ń pọ́n. Tí ọmọ ọdún 18 lọ́dọ̀ tiwa wọ́n máa dánrò àwọn ẹsẹ̀ ribiribi bẹ́ẹ̀ tí wọ́n máa dán wò? Ẹ̀rí Anábì sallallahu alaihi wasallam kú kó tó di pa àwọn ọmọ ogun Usama wọ́n jáde. Abubakar ó di àrólé fanabi sallallahu alaihi wa alihi wasallam. Àkọ́kọ́ sẹ́tì Abubakar kọ́kọ́ ṣe òun náà ní pé àwọn ọmọ ogun tánàbì sallallahu alaihi wasallam ní kí wọ́n lọ jà àwọn Rome lógun lábẹ́ ìdarí Usama ibn Zayd, wọ́n jáde bánàbì ti ṣe pa wọ́n láṣẹ. Abubakar ọ̀kan lè tẹ̀lé wọn ni toró ti di àrólé fanabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Bẹ́ẹ̀ni, eléyìí nípa nǹkan tó jẹ mọ́ ká gbìyànjú ká má fojú di àwọn ọmọ wa, ká má pe ọmọ yìí ọmọ kékeré ni. Ọgbọ́n mélòó lọmọdé gbọ́n nínú àṣà Yorùbá nù? Ọgbọ́n mélòó lọmọdé gbọ́n? Nǹkan mélòó lọmọdé mà? Á wá fi àwọn ọmọ wa, á fi wọ́n sípò kí wọ́n máa jókòó, á fi wọ́n sípò káwọn ọmọ ṣe nǹkan kan tó níláárí, á fi wọ́n sípò kí wọ́n má lè ṣe nǹkan kan ribiribi, á máa fojú di wọ́n. Èyí tí ọmọ fi dàgbà tí ó fi pé 40 ọdún tó tún máa tẹ́wọ́ sí bàbá rẹ̀ pé òun fẹ́ gbowó oúnjẹ. Ṣé mọ̀ pé tírénì yẹn ò dáa rárá? Ìdí nu tẹ́ ń bá ń ka al-fiqh al-islami, àwọn nǹkan tẹ́ bá pàdé ń bẹ̀ yóò máa yà yín lẹ́nu tẹ́ ẹ bá fẹ́ apply rẹ̀ lórí ilé ayé tiwa, contemporary life táwa ń live lónìí. Lápèjúwe, nínú fiqh wọ́n sọ pé tọ́mọ bá ti bàlágà, òbí kìí sọ̀rọ̀ yẹn lórí rẹ̀ kó náwó lé lórí ma, pàápàá jùlọ ọmọkùnrin. A sì sọ pé tó bá pẹ́ ọ tó tètè bàlágà, tó bá ti pọ́dún mélòó ti bàlágà? 15 years. Ẹ dákun torí tọ́lọ́n, ọmọ mi nísìn ó ti wà lọ́mọ ọdún 27, 27 years, still yet yóò tún máa complain, yóò máa béèrè ẹjọ́ tí dádì èèyàn tí ò bá fún yàn lówó tí èèyàn béèrè kí lèèyàn lè ṣe. Wọ́n máa 27 years, 27 minus 15, láti 12 years ago ló ti bàlágà. Tó o bá jẹ́ late comer tó tètè hun abẹ́, tó bá jẹ́ late comer tó tètè lálà wípé o ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, màní yìí jáde lára rẹ̀. Látọdún 12 sẹ́yìn ló ti bàlágà, òun sì ń sọ ike ẹjọ́ kí ni mo lè ṣe, dádì mi mo béèrè owó lọ́wọ́ wọn, wọn ò fún mi, ṣé mo lè mọ́wọ́ wọn mú kó rí ìdájọ́ tá a ṣe fún ọ, ó lè burúkú. Ó dájú pé training tí Islam ní ká ṣe fáwọn ọmọ ó ga ju táwa ń ṣe lọ, wàláhì ó ga ju táwa ń ṣe lọ. Táwọn kà kún ọmọdé kéékèèké yìí tí wọ́n fi ń síwájú àwọn èèyàn lọ jagun. Ẹ rí Abdullah ibn Umar radiyallahu anhuma, ìgbà tí wọ́n fẹ́ jagun Uhud, oníkà Nàbì sallallahu alaihi wasallam jẹ́ kó òun kópa ń bẹ̀. Wọ́n lánàbì sallallahu alaihi wasallam ọgbà, torí ńgbà yẹn òun súnmọ́ ọdún 14, ọmọ ọdún 14. Táwọn bá fẹ́ rìkúrútù àwọn àmì sẹ́wọ̀n kọ́ àwọn bàbá bàbá láwà tọ́jú tó bá dojú ìjà, èyí tó yẹ kéèyàn sáré orí kò lè sáré ni wọ́n ti fìbọn fọ́ lórí, nítorí kò wá active. Ibn Umar ọlọ́kùnrin bàjẹ́ púpọ̀ torí pé wọ́n gba ẹnìkan láyè táwọn jọ jẹ́rọ̀, òní Rafi' Ibn Khadij. Ìgbà tó gun Khandak wá dé, òun bá fà kíkọ́ rí pé dandan òun náà kópa ń bẹ̀. Ẹ gbà fún Rafi' kó kópa ní ogun Uhud, tó bá sì jẹ́ pé jàkadì ni ẹ máa wò wá, máa dá ń jàkadì. Subhanallah. Anabi bá ní kí wọ́n fi síbẹ̀ nígbà tó ẹsẹ̀ kọ́ ọmọ ọdún 15. Eléyìí náà ló mú wa máa sọ pé tó o bá pẹ́ kó tó bàlágà, Tó bá ti pọ́dún 15 ńkọ́, ó ti bàlágà. Akramakumullah, eléyìí ń túmọ̀ sí pé tí Allahu azza wa jal bá ti bùnyàn lẹ́bùn ọmọ, kí ẹ mọ̀ pé nǹkan ńlá ni wọ́n ṣe fún yín. Nǹkan ńlá tí Olúwa ẹlẹ́dàá wá wá fún yàn, èèyàn náà gbọ́dọ̀ ṣiṣẹ́ ńlá lágbọn ntí ó fún yàn yẹn, tọ́mọ yẹn ó fi jẹ́ nǹkan ńlá nínú ìgbésí ayé Islam. Àmọ́ tó bá ti jẹ́ pé ọkàn béèrè fọ́mọ ni wọ́n fún ẹ lọ́mọ, ò láfojúsùn kan tó nítumọ̀ nípa ọmọ tán fún ẹ, ọmọ kan máa ń ṣe gáràràǹbà ká títì ní, ọmọ lọ darapọ̀ mọ́ àwọn ọmọ gáràjì, yọ darapọ̀ mọ́ àwọn ọmọ àsọta, àwọn ọmọ amúgbó àdúgbò, àwọn ọmọ tó ń gbagbá náà lù, àwọn ọmọ tó yẹ pé ọmọ àjò ni wọ́n, tí wọ́n máa kẹhùn àfi bíi gbẹ̀du mọ́tò, tí wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ti ṣépè fún. Ẹ máa pé wọ́n ní wèrè ó dùn wò lọ́jà, kò sẹ́ni tó jẹ́ pé irú wọn lọ́mọ. Àwọn ọmọ tó yẹ pé kò tí ì dàgbà débì kan, gbogbo eyín ti dógùn látàrí ìmukúmu, látàrí ìjẹkújẹ. Ọmọ ò tí ì dàgbà débì kan, ó ti kó gbogbo àrùn kárùn látàrí ìṣekúṣe. Ọmọ ọ̀rọ̀ dáadáa kan ò lè jáde lẹ́nu rẹ̀ kọ́rọ̀ burúkú ẹgbẹ̀rún tó jáde. Ẹ dákun, ta ni nínú wa ni ó pé òun ló ń bírù rẹ̀? Ẹ kàn rọra tẹsẹ̀ mọ́rin lẹ́ẹ̀ máa lọ. Wọ́n máa ké lágbájá ọmọ rẹ̀ máa nù à ọmọ òwe táwọn bàbá wa pa ni wọ́n ní wèrè dùn wò lọ́jà, kò sẹ́ni jẹ́ pẹ̀lú wọn lọ́mọ. Ọ̀dà tó bá jẹ́ pé àwọn ọmọ tí wọ́n wá di ọmọ àsọta, àwọn ọmọ tí wọ́n dìdàkudà, àwọn ọmọ tí wọ́n ya àpèjúwe burúkú láwùjọ tiwa, tó bá yẹ kó àwọn náà bá lóbi tó mójútó wọn, wọ́n bá lẹ́ni tó pàkíyèsí wọn nínú àwọn alátúnṣe láwùjọ, ó dájú ó lè má jẹ́ gbogbo wọn náà ni wọ́n rí yí padà. Àwọn kan ọ̀bá tí wà nídìí à ń ṣèranù. Ọmọ tó lọ síléèwé tí olùkọ́ sì bá wí lórí wípé à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lọ́wọ́, wọ́n ń gba kọ́ọ̀lù, ṣé ọmọ pélé ẹ̀kọ́ níbí ni wọ́n á ń sẹ̀tì rẹ̀ ń wá, ó pa àwọn òbí rẹ̀ wá, wọ́n bọ̀ wá kó tó di pa àdá padà fún ọ. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ bí nǹkan gidi. Àsìkò tí wọ́n jáde iléèwé, tólùkọ́ tó gbáǹsẹ̀ tí mórí lé ọ̀nà ilé rẹ̀ pé òun lọlé, báyìí ni àwọn gáǹgì kan ní wọ́n bá tò síwájú olùkọ́, wọ́n ní wọ́n rán àwọn káwọn wá lù nítorí pé ó ti gba ansẹ̀tì lọ́dọ̀ kan nínú àwọn ọmọ ẹgbẹ́ àwọn. Wọ́n sì lu olùkọ́ tátí. Ọmọ yẹn wá sọ pé gbàdóhùn ti rán ẹni tó bò ń dá sẹ̀ríà fún olùkọ́, òun ní lọ ilé ẹ̀kọ́ mọ́tò. Bàbá náà bá ní kó jókòó, òun ò rí tó burú nù kó jókòó because òun gan òun náà lọ iléèwé, but àwọn ń sáyé. Onímọ̀ alẹ́mu ọjọ́ ọlẹ́gba, àwọn náà ká kí ó àwọn ń sáyé. Jókòó mẹ́wọ̀n. Ok, tọ́ba ya títa ní ọ̀padà dà, tìyín náà ní ọ̀padà dà. Ẹ̀yin ẹ̀ máa wà pẹ̀júwe àwọn ọmọ dáadáa, àwọn ẹni tí wọ́n jẹ́ èèyàn ńlá, irú rẹ̀ ní kẹ́yìn ọ̀fẹ́ apply lórí àwọn ọmọ yín. Tí ẹ̀ bá rí gbogbo ẹ̀ mú, gbogbo ẹ̀ ò sì ní bọ́ ọmọ yín lọ́wọ́. Wọ́n dá kó àwọn àpèjúwe burúkú, ọmọ tí ń lẹ, ọmọ tí ń ta rọ́bà, ọmọ tí ń sọ̀kò, ọmọ tí ń bú yòǹyà, ọmọ tí ń bú bàbá ń bàbà, ọmọ tí ń jíwò ìyá rẹ̀ tí bàbá rẹ̀. Iná làpèjúwe tẹ́yìn mà tẹ́ ń fáwọn ọmọ yín. Apẹ̀kù palẹ̀mọ́ jọ́tà àwọn ọmọ yín náà bá kọ́sẹ́ free, tó má bẹ̀rẹ̀ sí ní lo ń tẹ́ fi kọ́ wọn, ara ẹni tí ó sùn. Nípa ẹ̀kọ́, ẹ wo alimami Shafi'i rahimahullahu ta'ala. Shafi'i ó wà lọ́mọ ọdún 7 péré ló ti há gbogbo alukur'an. Àwọn ọmọ tiwa tó wà lọ́mọ ọdún 7, kí ni wọ́n ń ṣe báyìí? Kébérékéré ni, àtàríwo káríwo. Ọmọ tí a bá ní kó jókòó, bóyá lè bá àtàtà ni wọ́n ń kọ́ di sí ọmọ ọdún 7. Tí a bá ní kó jókòó kó máa ka tí wọ́n kọ́ ń lé kí ó lánàá, Ọmọ kékeré yóò sì máa pòṣe, yóò sì máa kùn. Èébú nìkan ló kù tí ò ní tì bú bàbá àbí ìyá rẹ̀ tó ní kó jókòó. Àmọ́ lè máa dáṣe sí wọn kọ́ máa gbọ́ kíni kíni, ṣé kéwù náà ń gbogbo nǹkan ni? Ìyá kan lè sọ pé ah, ṣé kéwù ní gbogbo nǹkan ni? Ah, sáwọn ọmọ tó ń wà á di sàábẹ́ ni. Ẹ gbọ́rọ̀. Wọ́n àti ṣe pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá àtìyá rìn. Bàbá ń fẹ́ kọ́mọ dolùmọ̀ nípa alìsílám, ìyá sì ń sọ pé wọn ò lè kí ó dolówó. Owó òfò yìí náà ni gbogbo ronú àwọn Yorùbá, owó náà ni. Tó bá sọ pé bàbá àlùbáríkà, kí ni túmọ̀ rẹ̀? Àlùbáríkà pọ̀, kí ni túmọ̀ rẹ̀? Owó òfò yìí náà ni, owó tó ní gbé lọ síbi kankan. Àmọ́ tó bá ní à níta máa fi jẹ́ èèyàn gíga títí dọ́dọ̀ Allah, ọmọ pọ̀ nínú rẹ̀, òun náà ní ká wá mẹ́sìn ká sì máa lò ká máa fi ṣe wá hù. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn ọ̀fẹ́, ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn ọ̀fẹ́. Ìjẹ́tẹ́lẹ̀ ìbá yé wa, á rí i pé alimami Shafi'i rahmatulahi alayhi, wọ́n ló ti há al-Qur'an lọ́mọ ọdún 7 láti bẹ̀rẹ̀ dé parí. Ìgbà tí ìmáàmù Shafi'i tó pé ọmọ ọdún 10, ó há gbogbo Muwatta tí ìmáàmù Malik sórí. Ewu ọwọ́ tẹ́gbọ́n kọ́ ládìsí títí, olùkọ́ wa ní sẹ́yìn náà lè wí ń wo tíra gan ìpèkúpè ní pè kí wọ́n lọ kí lọ́ fẹ́ pè lórí rẹ̀, irọ́ lásán. Odó ló kún bí àforin fújì, orin fújì àdánù ló kún rí ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀wọ̀n àwọn ọmọ rondo rondo bíi ọmọ ọdún 3, ọmọ ọdún 4 tó jẹ́ pé ìdìde rẹ̀ tó dìde báyìí, orin fújì ló wà lẹ́nu ẹ̀. Yóò máa kọrin ni, yóò máa sọ pé tí ń bá kíni. Gbàtí ìyá rẹ̀ gbọ́ tán ní tí ń bá kíni pé ẹ filẹ̀ o, ẹ fọmọ mi lẹ̀ o, tálẹ́ǹtì ni o, nítorí wọn fóònù o. Ah, la ilaha illallah. Ńgbà wọn pín rere ọmọ sùn, wọn pín aburú ló jí lọ́gán. Ah, Allah dákun má ṣe tàwọn ọmọ tiwa bẹ́ẹ̀. A rí i pé àwọn nǹkan tó pàtàkì tó bàbàrà tó yẹ ká mójútó, ṣe là á mójútó, ṣe là á mójútó fáwọn ọmọ wa, ṣe là á mójútó fáwọn ọmọ wa. Ṣebí ń tọ́pọ̀lọpọ̀ kà kún nígbà tá ìsáró oko, òun náà ní kó lọ Shoprite, kó lọ máa rárá kúra wá títí tẹ́lẹ̀ omi fi ra ẹran ẹlẹ́dẹ̀ wálé tí wọ́n mọ̀ wọ́n kàn páàkì irọ́ kan sí kinní kankan mọ̀ pé ẹran ẹlẹ́dẹ̀ ó gbé wá, ó tún ní kó wọ́n dín dáadáa, ó ń ta sánsán bẹ́ẹ̀ ẹran ẹlẹ́dẹ̀ ṣe ta sánsán nímú àwọn oúnjẹ kújẹ nù. Àwọn nǹkan gidi tó pàtàkì wà ńlẹ̀ ò ní kàkún, àwọn nǹkan tí ò wúlò, ìranù ìrégbè ńlọ́kàkún. Ẹnìkan há Kùránì lọ́mọ ọdún 7, ohun yìí kan náà òpórí ti kún, ó tún há gbogbo Muwatta lọ́mọ ọdún 10. Wọ́n ní kí ìmáàmù Shafi'i kó tó pé 20 ọdún láyé, akhadha yufti, ó ti bẹ̀rẹ̀ sí ṣe fatiwa fáwọn mùsùlùmí. Ẹ dákun, ṣeré ni ìṣeré ala qadri ahli al-azmi ta'ti al-azaim wa ta'ti ala qadri al-kiram al-makarim. Bẹ́ẹ̀ bá ṣe nípinnu ọkàn sí ni o, bẹ́ẹ̀ lèèyàn máa ń ga. Tó bá ti jẹ́ pépò rẹ̀kúrẹ́kù lẹ́fẹ́ káwọn ọmọ ti yán wà, tó máa ṣe àyọ Anas, tó máa ṣe naam, ẹnìkan ni wọ́n máa ṣe àyọ Anas, àwọn kan ni wọ́n máa dáhùn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bílẹ̀ ayé ti ṣe wà nù. Ó wù ẹ̀yìn kọ́ máa yán ọjọ́ kan nínú ẹni tí wọ́n máa pè àwọn èèyàn pé àyọ Anas, àwọn èèyàn kan ṣẹ́kù bẹ́ẹ̀ tí wọ́n máa dáhùn. Ẹ̀yin fẹ́ kọ́ máa ti yín kọ́ yọ yàtọ̀ láàrin gbogbo ọmọ yòókù, kèé bá ìrọ̀rùn dé, kèé bá rọrùn dé, kèé rọrùn, kèé rọgbọ. Kọ́dọ̀ ọmọ gọ́fẹ̀ rí yín sá, ọ̀tá lọmọ yín ọmọ pè yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ iye òbí, pàápàá òbí tó bá mójútó ọmọ, ó dijọ́ tó bí ń bá kú lẹ́yìn mọ̀ pé ah, training tí bàbá mi fún mi kìí ṣeré. Ẹ wo bí mo ṣe ń jàǹfààní rẹ̀ lónìí. Sẹ́ẹ̀kan rò pé kọ́ ọmọ alukurani náà ló ti Alukurani, kurani rọ̀ wò lọ́wọ́ tí ó tètè sákò lọ́dọ̀ rẹ̀. Òbí gidi, ẹ̀wọ̀n táwọn máa ń ṣe, yóò sọ fún ọmọ pé Alhamdulillah, ipò ti ha Quran, wàlẹ́kìn ojoojúmọ́ ayé ò ní kà less than júzù 2.
Ojoojúmọ́ lọ́ọ́ máa ka júzù 2 lórí. Ẹ dákun, tí yẹn bá mójútó lé láàrin ọdún 3, kí ni ó ṣẹlẹ̀? Gbogbo Kùránì yóò dúró lórí rẹ bí Suratul Fatiha ni. Kí ló dé tá ìgbàgbé Fatiha? Àmọ́ gbogbo nǹkan yòókù tá a bá kà, ẹ rí i pé wọ́n máa gbójú fáìnà ni. Wọ́n ní la'allakum tuflihun, òun kà ó ní la'allakum turhamuna. Gbogbo jẹ̀mú òsì dáàmà, àwọn sáà ní Allahu akbar, sárùkù kárùkù. Tó ńgbà tí bàbá bá wá mú ọmọ bẹ́ẹ̀ kó jojúmọ́ ayé, ó gbọ́dọ̀ ṣe mùrọ́jà júzù 2. Bàbá wa bá débi pé ó ti mọ́ ọmọ la, ẹ rí i pé ọmọ ìyanu yóò fẹ́ sọ̀rọ̀, Kùránì ni ó máa jáde, Kùránì ni ó máa jáde. Àsìkò tí bàbá rẹ̀ mú lórí mú lọ́rùn, ọ̀tá ní ọ̀kà bàbá rẹ̀ kún. Tó bá ti rí bàbá pé bàbá ń wàhálà ètò ti dín nínú wàhálà tí gbogbo ẹ̀ náà lọ́wọ́ ha Kùránì ni, ó dá nǹkan mà nígbà tó o máa ń jàǹfààní rẹ̀ lọ́la tí ẹnìkan ní ọ̀jẹ̀. Torí ẹ̀ a lè máa jẹ́ bàbá ló kọ lásán, ká máa dásà bí àṣà àwọn ọ̀sẹ̀ bọ́. Ẹ̀gbọ́n táwọn Yorùbá máa sọ, wọ́n ní alágẹmọ ti bí máa rẹ̀, àìmáa jó ńkọ́, ó kù sọ́wọ́ ọmọ. Ebi wọ́n ló bí ma. Gbogbo òwe tọmọ ọba àdáràn ló ṣe ló kọ tiẹ̀, kí wọ́n dáyàn pé wọ́n pè bàbá rẹ̀ ma. Àwọn òwe onídìí àtúnṣe, torí ọmọ ọba àdáràn ló ṣe ló kọ rẹ̀. Àmọ́ wọ bàbá náà tún ìwà rẹ̀ ṣe pẹ̀lú ọmọ rẹ̀, tún tọ́mọ rẹ̀ ṣe, torí tí wọ́n bá kókọ rẹ̀ wọ́n pè má tiẹ̀. Gbogbo àṣàrọ̀ mọ̀kọ́ ọlọ́mọ, gbogbo ẹ̀rọ lásán ni wọ́n pè mọ́ ọkàn síra rẹ̀ ni, torí tó máa ń bá kú islamically ò ní jogún ẹ̀, torí o ti wà ń kókó lè jogún ẹ̀, ta ló bàjẹ́? Wọn náà ló bàjẹ́ fúnra rẹ̀. Torí ẹ̀ oníkálukú kó mójútó ọmọ rẹ̀. Ẹ̀bùn ńlá eléyìí tí Allah tó bùn ọlọ́mọ rẹ̀. Ọlọ́síbì kan, ọmọ kan ń ṣe nǹkan àwúrí, gbogbo yẹn ń ṣe Allahu Akbar, ọ̀n yà wọ́n lẹ́nu. Bí wọn náà bá ti padà délé, mú ọmọ tiẹ̀ náà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kì í sọ pé ó kì í girigiri o, torí ọmọ tẹ́ ẹ rí ti ń ṣe nǹkan tó wù yín lórí lónìí, àtijọ́ làwọn òbí tiẹ̀ ti bẹ̀rẹ̀. Ìwọ náà ó bẹ̀rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tí ń bá ń lọ ibì kan tó bá ti ń gbésẹ̀, kódà kó ṣe pé ìgbésẹ̀ rẹ̀ ń lọ tíkọ́tíkọ́, yóò padà débẹ̀ ńjọ́ kan. Ìwọ náà bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ rẹ, ìwọ̀nba tí wọn náà bá lè gbà yànjú pẹ̀lú ògo Ọlọ́run, ó rí i pé tọmọ yẹn ó dájú bó ti ṣe wà lọ tẹ́lẹ̀ nígbà tó ti gbìyànjú yìí. Tó à ń bùkátà ká má fojú di àwọn ọmọ wa. Àwọn olùmọ̀ nípa bá ti ṣe rè ma, wọn láwọn ọmọ tẹ́ rí yẹn, ẹ̀bùn ńlá ń bẹ eléyìí tí Allahu azza wa jal tó kó sí wọn lára, ṣùgbọ́n kò ní hàn àfi tí wọ́n bá rẹ́ni tó mọ̀ yẹn train. Tọmọ bá rẹ́ni tó mọ̀ yẹn train, nǹkan yẹn máa hàn. Bákan náà, al-Imam al-Bukhari rahimahullah, àwọn tí a fi yé wa, wọ́n ní láti ọmọ ọdún 5 ló ti yẹ kó bí kó lákìyèsí ńlá lórí àti tírénì ọmọ rẹ̀ kẹ́kọ̀ọ́. Wọ́n nítorí pé sàhábì kan náà, àwọn sàhábà nàbì sallallahu alayhi wa sallam, ó ní láti ìgbà tí mo ti wà lọ́mọ ọdún 5 ni mo ti mọ̀ tánàbì bá ń fi omi yọnu sùkùsùkù, àtìgbà náà mo ti dààmú láti ọmọ ọdún 5. Al-Bukhari wá ní tọmọ ọdún 5 bá délé yìí mà á jẹ́ pé sínú tamyiz, ọdún téèyàn ti máa ń dá tó wúlò mọ̀ yàtọ̀ sí tí ò wúlò lọ́dọ̀ tèmi lọ́mọ ọdún 5. Lọ́mọ ọdún 5 kìí ṣe pé táwa da ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 7, ọmọ ọdún 10 á dàda yà. Mójútó ọmọ rẹ o, tọmọ rẹ tó bá máa ti ń ṣe, tó bá yàn tó yanjú, ìwọ lọ fà á o, tó bá sì di bá mi náà, ìwọ náà ni o. Àá kí á ní kó tiyín, kí ni sẹ́ẹ̀ tiyín bàbá? Ẹ̀yin ọ̀dààmú. Tó bá dá ìyá ní kẹ́ẹ̀bí, tó bá kù díẹ̀ káàtó ìyá náà ní kẹ́ẹ̀bí. Ó dájú ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ alábòsí. Nípa páǹfẹ́ kọ́mọ jẹ́ nǹkan gidi, ipò tí bàbá yẹ kó wà, àwọn ìgbésẹ̀ tí bàbá yẹ kó gbé, òun ní bàbàrà.
Torí pé ọmọ mọ̀ pé àwọn bàbá bàbá àwọn ọ̀dà bí àwọn màmá màmá. Àwọn bàbá bàbá yìí sáwádà lọ títí. Tí bàbá bá ní báyìí, ọmọ mọ̀ pé yes, there is no joke. Àmọ́ ìyá tọmọ ó tún máa mú ṣeré. Wọ́n lè ké sọ ti ká kí rẹ̀ á láti gbà ó. Ẹ sábà ń gbóúnjẹ. Tó bá jẹun báyìí, ó ti lọ. Àmọ́ tó bá mọ̀ pé bàbá òun ó bí òun léèrè, Allah, gbogbo ọmọ yóò ṣe nǹkan tó jẹ́ pé wúlò. Lóòótọ́ àwọn ọmọ kan wà ó, tó sì pé Allahu azza wa jalla ó ti sà wọ́n lẹ́sà, kò bùkátà bàbá kan, kò bùkátà màmá kan kó tó jẹ́ ọmọ gidi. Amọ́rù wọn kéré. Bẹ́ẹ̀ bá bímọ 10, ẹ lè má rí kan ru rẹ̀ ńbẹ̀. Tẹ́ bá wá rí kan ru rẹ̀ ńbẹ̀, tí ẹ bá ṣe pé ẹ bá lọ́ọ́ ṣe làákàyè, ẹ sì tún fi tiẹ̀ bá tàwọn mẹ́sàn-án jẹ́. Torí ẹ máa fọmọ wọ́ ọmọ, irú ọmọ burúkú lẹ́yìn fẹ́ yà ẹ rí léyìn ni, ẹ wò bó ń ṣe ń ṣe. Mo rò pé yé kákàrà wa kọ́ ọmọ bàbá wọn. Bàbá kan ń fi ọmọ kan ń fi ń ṣàpèjúwe fáwa wípé kí làwa fẹ́ yà, ọmọkọ́mọ la fẹ́ yà, sẹ́ẹ̀rẹ́ léyìn ni. Àwa sọ pé kò sí wàhálà fún nǹkan tẹ́ sọ ọ́n, a sì ní ṣe ń tẹ̀ ń fẹ́ bọ́ọ̀lù ń ṣe dá ọmọ èèyàn nù. Torí ẹ̀ à ń fọmọ wọ́ ọmọ yọ ṣẹlẹ̀, àfífẹ́ ní tó bá lẹ́kọ̀ọ́ tó ní làákàyè. Wọn náà kọjú mẹ́kọ̀ọ́ rẹ̀, ó pàtàkì. Kọjú mọ́ nǹkan tá a ní kọ́ ọmọ, ó pàtàkì. Gbìyànjú láti jẹ́ni tó ṣe pé ó ní àkọlé kan tó ga. Mọ́kànjẹ́ ọ jẹ́ pé àfojúsùn rẹ, àkọlé kan rẹ kò ju ká jẹ ká jẹ ká jẹ ká jẹ ká mú lọ. Tọ́ a rí i pé ó pàtàkì ajẹ́ni tó ṣe wípé a kọ́ àwọn ọmọ wa dáadáa. Allahu azza wa jal ó bùkún wa, alówó, a rí nǹkan lé ayé kójọ. Ẹ mẹ́jọ àfi eléyẹn ká fi bàtà àwọn ọmọ wa jẹ́. Ẹ má sọ di òkúta àdìgbòlù níbi káwọn ọmọ yín náà jẹ́yàn. Gbogbo ní téèyàn bá máa ṣe tó dáa, ẹ jẹ́ káwọn ọmọ yín náà kọ́ ń pa rẹ̀ kí wọ́n máa ṣe. Gbogbo ní téèyàn bá máa ṣe tó wúlò, ẹ jẹ́ káwọn ọmọ yín náà máa ṣe. Ẹ má yìí pé àwọn ọmọ tèmi wọn ò ní fọwọ́ tú táyà mọ́tò, àwọn ọmọ tèmi wọn máa gbálẹ̀ ẹnu lé pé kíni àgbọ̀ ọmọ ọ̀dọ́ ni, àwọn ọmọ tèmi wọn máa fọwọ́ fọṣọ. Ṣé lẹ sì ríra yín lónìí? Báwo lẹ mọ̀ tọrọ ọmọ yín ọ̀jẹ̀ náà? Dúkìá tí máa fi sílẹ̀ fún àwọn gan máa jó lówó ńbọ ńbẹ, ìwọ lọ ń kọ́ ni. Àìmọye tó jogún owó tó pọ̀ tó sì jó lóṣù tó pọ̀, torí pàkọọ́lẹ̀ tí kálukú ní ọmọ bá ká. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n mọ gbogbo ń tọ́ dá sí. Ẹ jẹ́ káwọn ọmọ yín káwọn náà kó hàn lára wọn pé èèyàn ni wọ́n bí àwọn èèyàn yòókù. Gbogbo àwọn ọgbọ́n òye tọ́mọ èèyàn máa ní tí máa fi lè dá ìṣòro ara rẹ̀ kojú, ẹ jẹ́ káwọn ọmọ yín náà mà. Ẹ má fàyọ̀ yà, ẹ má fi bọ́mọ jẹ́. Ẹ lè fọmọ ọlọ́mọ sọ́mọ ńgbà ẹ bá ti ba tiyín jẹ́. Torí ẹ rí i pé ńgbà tá a bá ti fi gbogbo ẹ̀ tá a fi bọ́mọ jẹ́, a ní mọ́tò nínú àgbàlá wa, àfi bí ìgbà tá ń tà. Ọ̀sọ́mọ kan nínú wọn tó ọmọ mọ́tò wà. Ó dìgbà táwọn bàbá dírẹ́fà kan bá tó dé, bàbá wa sí nílé. Ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀ lóru tó pàkíyèsí pé kí wọ́n gbé ọ̀kan nínú ìyàwó bàbá olówó yìí lọ sọ́spítù. Àwọn ọmọ sì kúnnu létí jẹ́ géńdé, mọ́tò sì kúnnu létí lè fi gbé wọn. Ní àsìkò tí nǹkan sì ṣẹlẹ̀ sí, kọ́dà bá a mọ nọ́mbà ń ta izí kan tá a lè pè pé kó wá, kò lè wá nírú àsìkò náà. Ok, nǹkan yìí pè fún pé ká tètè rọ́ọ̀ṣì ẹni náà lọ sọ́spítù. Àní lè rọ́ọ̀ṣì ẹ lọ. Gbogbo mọ́tò yẹn yọkàn jẹ́ pàǹdà tá a kó kalẹ̀ tí ò ṣiṣẹ́ ni. Nítorí tẹ́nìkan bá gbìyànjú kó wọn ó fi gbé ẹnìkan, gbogbo kálukú náà ò ní gbà. Má pa mí, tó ọmọ mọ́tò wà ní má pa mí. Tè bàbá dírẹ́fà bẹ́ẹ̀ bá san góòlù fún kò ní wá lóru, kọ́mọ́jẹ́ kí wọ́n fẹ́ pẹ̀lú ẹ̀ pa sẹ́wọ̀n pé Yorùbá so wọ́n máa rò pé fẹ́ fóun ṣe ètùtù ni nígbà tí ẹni kó wọ́n máa bọ̀ láago 2:30 òru. Torí ẹ̀ kí wọ́n láǹfààní gbogbo mọ́tò tẹ́lẹ̀ kó kalẹ̀. Ó dìgbà tí Bàbá dírẹ́fà bá tó dé. Kí láǹfààní gbogbo àwọn ilé tẹ́ kọ́ kalẹ̀ nígbà tó ṣe pé gbogbo ẹ dọ̀tí kalẹ̀, àwọn ọmọ yín sì wà lọ́kùnrin lóbìnrin, ẹni ọmọ ọ̀dọ̀ tẹ́ gbàfẹ́lẹ́ yẹn ni ọ̀yà wá ṣe, àwọn ọmọ tí yàn gbọ́dọ̀ ṣe nǹkan kan. Àwa bà àwọn ọmọ jẹ́ débi wípé a tún máa pe olùkọ́ wálé kó wa máa bá wa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́. Ìbáàjẹ́ kọ́ kí ó wọn làwọn ti gba mọ̀álìm fọ́mà, ìbáàjẹ́ kọ́ wè wọn ti gba private teacher fáwọn ọmọ yàtọ̀ sí ti school, wọn máa wá kọ́ wọn lé. Ọmọ ọmọ wa sìndín, ọmọ ọmọ hùwà gọ̀, èèyàn máa rò wípé bí èèyàn bá lówó kọ́ náwó nì, èmi lè náwó, wọ́n gba àwọn ọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ ìrọ̀ lásán. Ọ̀nbọ máa jẹ́ ọ̀gbọ́n, ọ̀nbọ máa jẹ́, nítorí bóòlù ọmọ ẹsẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ ńgbà tó ọmọ kó olùkọ́ wà ní kò ní kàkùn. Ẹ̀yin mẹ́yìn ìgbà lólùkọ́ ti dé tó 30 ṣẹ́jú tí ìyá ọmọ ọmọ bí ọmọ pé dá tíṣà yín ló nà ó, àmì ìfẹ́ tẹ́ máa ń ṣe yìí báyìí, èèyàn ti wá bí láti 30 minutes ẹ̀ dá lóhùn pé mọ́mí, I don't want to sit down there today. Allah, wọn ló sì máa gbé tó ẹ̀mí pé wọ́n kúkú gbowó oṣù tèmi, ẹ wọ́n wá bí wọ́n wá wọ́n gbowó oṣù yóò pè ọ̀gbọ́n. Mùálìm náà wọ́n ní kéwù fà adúrú kéwù ó gbé lọ bá àwọn kan lé tí wọ́n fẹ́ kọ́ yín Kúránì àtúnkọ́ àdìsí lónìí. Ẹ ọlọ́mọṣẹ́ alálà tẹnu jẹ́ torí wọ́n máa gbàsàrò fún ọ, inú rẹ̀ máa dùn. Ẹ mami mo ti dé o, yẹnni kí wọ́n tètè gbàsàrò wá, ọmọ wọn ọba àmọ́ wà. Bóòlù ọmọ sọ fẹ́ kẹ́kọ̀ọ́, kò lè kẹ́kọ̀ọ́. Ọmọ tí ń wọ ẹnu rẹ̀ pàṣàrò lé àwọn lọ́njẹ tí ń wò pé ọ̀kúndùn ni màálìm yẹn. Mọ́mí ẹ̀ máa wo tó bá fẹ́ràn mẹ́ta síbẹ̀ gbogbo ẹ̀ ló máa jẹ tán. La ilaha illallah. Bí òun làwọn ọmọ ẹ fẹ́ kẹ́kọ̀ọ́, wọ́n ní kẹ́kọ̀ọ́. Ọmọ tó yẹ pé ìwọ ló gbéra rẹ lọ bá kò ní káńtọ́ fẹ́ kọ́kún kankan. Màtá bá gbéra wọn wá bọ̀ wọ́n kà kún, àwọn náà ronú láti bo láti wá, kò yẹ ká gbórí fìfo padà lé. Ẹ̀yin ọmọ rò pé nǹkan tó dáa lẹ́ ń ṣe, aburú burúkú lẹ́ ń ṣe. Wọn náà ilé kí ó ní kọ́ dálẹ̀, ẹni tó bá fẹ́ kọ́ kí ó kọ́ máa kọ́ lọ́dọ̀ rẹ̀. Kìí ṣe pé ọ̀ àmà gbéra rẹ̀, ọ̀ àmà gbé kí ó lọ kọ́ yàn lé, wọn ò ní mà. Torí pé Al-Imam Al-Bukhari rahimahullah, irú àwọn àdánwò burúkú náà wọ́n fi lọ náà. Al-Bukhari ní al-ilmu yu'ta wala ya'ti. Wọ́n máa lọ bá màní, kìí ṣe màní máa gbéra rẹ̀ lọ báyìí. Wọ́n kì í ní mà àfi kí wọn náà ṣe wàhálà kan. Kódà kó ṣe pé rìn tẹ́ ń rìn lọ sílé mu'allim tẹ́ ń rìn bọ̀ ni, tó bá ma lórí bẹ́ẹ̀, Allahu azza wa jalla ó lè ti torí rẹ̀ ṣàánú yín kẹ́ ẹ ní mà. Àmọ́ wọn kàn jókòó kí wọ́n máa gbé sí ọ lẹ́nu, wọ́n tún gbé sí ọ lẹ́nu, ó ní kí wọ́n bọ́ ọ jẹ́, wọ́n tún bọ́ ọ jẹ́, ó tún kúnná, ó ní kí wọ́n bọ́ ọ gbé mi, ó tún gbé mi tán, ó ní kí wọ́n bọ́ ọ yà ń gbẹ̀. Ìmọ̀ ọ̀rọ̀ wò lọ́wọ́ àná, ó ní ní máa kọ́ bọ̀, àwọn bàbá rẹ̀ àti màmá rẹ̀ wọ́n kó àná dànù. Nígbà tá a bá ti wá gba àwọn olùkọ́ special fáwọn ọmọ wa ń lé, tẹ́rù àwọn ọmọ ni ó lè paasi ìdánwò, wọ́n tún máa retí ta ni wọ́n bá wọn ṣe ìdánwò. Actually dáàdi èmi lè lọ síìtì fún ìdánwò yẹn, máa fail. Àwọn bá tún máa wá ẹni tí wọ́n deploy tí wọ́n lọ bọ́ ṣe ìdánwò, orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ara gúnugún orí àwòdì. Wọ́n tún lọ bá ṣe WAEC, wọ́n bá ṣe NECO, wọ́n tún bá ṣe JAMB. Subhanallah. Kódà yunifásitì wọ́n tún bẹ́ẹ̀ lómi ṣe dìgírì. Wọ́n bá ti dijọ́ ìdánwò ẹlòmíì ní ọlọ́mọ bá jókòó. Ẹ dákun, ṣé bá ṣe parí ilé ayé náà nù? Ta ló bọ́ ọmọ jẹ́? Ẹ̀yin lẹ́ bọ́ ọmọ jẹ́ o. Wọ́n tún wá máa ṣe bẹ́ẹ̀, ọmọ mi wọ́n rán lọ sílùú òkèèrè kó lọ kẹ́kọ̀ọ́, yóò tún máa wá wẹ́ni tí ó deploy tí wọ́n máa bá ṣe ìdánwò, torí wọ́n ti bàjẹ́. Tó eléyìí túmọ̀ sí wípé ẹ ṣe dáadáa sáwọn ọmọ yín, ẹ ṣe dáadáa sáwọn ọmọ yín. Tí a bá wò wò, al-Islam ó fi hàn wá pé àwọn ọmọ tẹ́ rí, a gbọ́dọ̀ kọ́ wọn lẹ́sìn, káwọn náà kó mójú tẹ́sìn. Àbímá Torí kankan lè sọ pé wọn náà bímọ abímọ, torí kálù máa nàbì Muhammad sallallahu alayhi wa sallam ó lè bá àjẹpọ̀ ní ọ̀pọ̀ jù. Kò wá sí ọmọ kan tí ó kún àwọn ẹni tó ti jẹ́ mùsùlùmí tí àlùmọ́ ànábì sallallahu alaihi wasallam ó fi pọ̀ jù lópin ìgbà tó ọmọ náà ìbá ti ṣẹ̀sìn Islam. Ọmọ jẹ́ káfìrì, kí wọ́n á ní kí ni yìí ti ń bẹ́ẹ̀ mẹ́ fáàrí wo ni ta ni ó fi ta ni ṣe? À ń bùkátà káwọn ọmọ wa kọ́ máa ṣe Islam. A gbọ́dọ̀ pọ́ ọmọ iye ọmọdé kékeré ni, pàápàá jùlọ tọmọ bá. Nínú Àdìsá nàbì Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí Abu Dawud àti àwọn míì gbé jáde, ó ní muru awladakum bis-salati wa hum abna'u sab'i sinin wadribuhum 'alayha wa hum abna'u 'ashri sinin wa farriqu baynahum fil madaji'. Ẹ pa àwọn ọmọ yín láṣẹ kí wọ́n máa ṣe sọ̀lẹ́ tí wọ́n bá ti pọ́ ọmọ ọdún 7. Ẹ máa nà wọ́n lórí àìṣe sọ̀lẹ́ tí wọ́n bá ti pọ́ ọmọ ọdún 10. Ẹ wá yà wọ́n ní ibùsùn, ẹ yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀, tọkùnrin wọn àtobìnrin wọn, àtọkùnrin sọkùnrin wọn, àtobìnrin sóbìnrin wọn, wọn gbọ́dọ̀ máa sùn papọ̀ tí wọ́n bá ti pọ́ ọdún 10. Tẹ́lẹ̀ jẹ́ ìlànà látọ̀dọ̀ anábọ̀ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tó bá jẹ́ pé a bá tẹ̀lé ìlànà yìí, àwọn ọmọ wa látọdún 7 láti ń fòrò wọn kó ń ṣe sọ̀lẹ́. Kó tó pọ́dún 7 náà yóò ṣe sọ̀lá tó, àmọ́ kò ní sí ìfòrò níbẹ̀. Dáàdì, mo fẹ́ tẹ̀lé yín lọ sí masjid, kálọ̀. Ó ń ṣe sọ̀láàtì, ọmọ náà sálù alá pẹ̀lú rẹ̀, wá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kò tí ẹ̀ sálù alá, ó dúró pẹ̀lú ẹ̀, kó dúró kó máa sin ọjẹ́. Gbogbo eléyìí yóò fi máa kọ́ra, yóò máa wo báwọn ni wọ́n máa ń ṣe sọ̀lá. Àmọ́ tó bá ti pọ́dún 7 yẹn, ó ti dẹ́ṣẹ̀ tó o bá pa láṣẹ, ó ń ọ̀sẹ̀ tí o bá ṣe. Tí ìwọ ò bá pa láṣẹ, ó ti ṣẹ̀. Àmọ́ tó o bá pa láṣẹ tí o ṣe sọ̀lá látọdún 7 títí tó fi fẹ́ pé ọdún 10, òun náà ṣẹ̀. Nítorí pé nínú òfin ṣẹ̀ríya, ìwọ ni wọ́n pa láṣẹ tààrà, pa ọmọ rẹ láṣẹ kó ṣe sọ̀lá. Tí ìwọ bá ti kùnà láti pa láṣẹ láti ṣe sọ̀lá, ọ̀sẹ̀ ó ti ṣe Allah. Ọmọ ọ̀sẹ̀, nítorí wọ́n pẹ nìkan láṣẹ kọ́pọ̀ ńláṣẹ ni, wọ́n pẹ nìkan láṣẹ kọ́ pa láṣẹ. Torí ẹ̀ òfin ṣẹ̀ríà sọ pé al-amru bil-amri bish-shay hal huwa amrun bih. Tí wọ́n bá pààyàn láṣẹ, pẹ nìkan láṣẹ kó ṣe nǹkan kan, ṣé a ti pa ohun ẹni tá a ní kó pa láṣẹ, ṣé òun la pa láṣẹ? Àti pọ̀ láṣẹ, ìwọ la pa láṣẹ. Ìyẹn ni kó mọ ohun títí tó fi pọ́dún 10 nǹkan, kò tí ì wà ń pọ̀ ẹni tá a pa láṣẹ nínú òfin ṣẹ̀ríà pé ṣe sọ̀láàtì. Àmẹ́ni tí ó pọ̀ láṣẹ láàmú pa láṣẹ. Tó bá dàbí ẹ̀ṣẹ̀, ìwọ tán ní kó pa láṣẹ tó pa láṣẹ lọ́sẹ̀. Ìwọ tó pa láṣẹ tí ò ṣe sọ̀lá, wọn ò ní kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ fọ́mọ yẹn, nítorí pé rufi al-qalamu an thalath, wọ́n ti gbé gègé sókè, wọn ò ní kọ ẹ̀ṣẹ̀ fún èèyàn mẹ́ta. Nínú wọn òun náà ni as-sabi hatta yahtalim, ọmọdé kékeré tí ó fi bàlágà, wọn ò ní kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ fún. Ṣùgbọ́n ní ìsìn à ń tírèènì rẹ̀ ni, à ń tírèènì rẹ̀ láì tí ì jẹ́ ọ̀ranyàn lórí rẹ̀ náà. Tó bá pọ́dún 10 tí ò tí bàlágà, ṣẹ̀ríà wa sọ yìí pé ẹ mẹ́jọ ọmọ lórí ọ̀rọ̀ máa o, ẹ̀nà lọ́rẹ́. Kìí ṣe ẹ bá wí, ẹ bá wí lédè Yorùbá ọ̀fẹ́ ju ẹ̀nà lẹ́gba lọ. Mo jájú máa mo bá wí náà ni, mo pariwo máa mo bá wí náà ni, mo kìlọ̀ fún mo bá wí náà ni, mo bú mo bá wí náà ni lédè Yorùbá, mo nà á mo bá wí náà ni, nà á já lọ́rẹ́. Ọmọ má nà á sèse o, ọ fún ní ẹgba tí ó fi mọ̀ pé Tí ọmọ tó bá tí wọ́n fi ná wọn ní kó lọ sí sọláàtì òsè ọmọ ọdún 10 nù. Tó bá jẹ́ pé àwa bá mú ẹ̀kọ́ ńlá yìí a bá mú lò, tí a máa dàgbà ní mojúṣe wa nínú Islam, wàláhì kò lè ṣeé ṣe. Torí àwọn ní tí igi bá wà ń tútù náà máa ń lọ, tí igi bá ti gbẹ kìí gba lílọ́ mọ́. Ọ̀pọ̀ ẹ̀mẹ́yẹ àwọn èèyàn tẹ́ rí láwùjọ wa lónìí, wọn kì í sin Allah, kò fáàrù lọ́pọ̀lọpọ̀. Ọkàn ń pera rẹ̀ mùsùlùmí lásán, wọ́n sọ fún ọ pé orúkọ lásán ló gbé ní wọ Islam. Abadan, tó o bá máa sojúṣe eléyìí tọ́jú ọ̀ràn yẹn lórí mùsùlùmí, ẹ ṣe mùsùlùmí, káfìrí lásán. Irú wọn pọ̀ bàjẹ́. Ó lè ní Ibrahim àwọn sọ Fatai ló, Lukú ló, Sàídù ló, àárín mọ́sálásí rí apàdánà kó wọn wá ní ọ wà, torí pé náà láfi mọ́ ní mùsùlùmí. Ẹ ó ní tí ìdí bá dé ló máa ń lọ ìdí, ẹ gbọ́rọ̀. Jùmọ̀ sí jùmọ̀ ní sọláàtì òun, ẹ gbọ́rọ̀. Káfíìrì lásán. Àwọn máa sin Allah khamsu salawatin fil yawmi wal layla, sọláàtì àkókò márùn lóru àti lọ́sàn-án ojoojúmọ́, ó gbọ́dọ̀ fi ṣeré. Tàwíìdì rẹ ó gbọ́dọ̀ tẹ̀tì. Àwọn ọmọ wa á kọ́ wọn lẹ́sìn. Àwa pé àwùjọ wa kò sí mùsùlùmí bẹ́ẹ̀ tí ń ṣẹ̀sìn Islam, báwo ló ṣe fẹ́ rọrùn? Ṣebí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìntàwá dààmú fún kò ju kọ́ mọ́ kàwé yìí náà lọ. Ìwé tí ó gbé wọ sàárè, ìwé tí ó gbé dìde ńjọ́ gbẹ̀ndà kìyàmà, ìwé tí ó fi gba tíkẹ́ẹ̀tì àlìjánà, ìwé irọ́. Ẹni tó kà tó gbọ́ òyìnbó ju òyìnbó lọ, tó bá kú òyìnbó rọ̀ rẹ̀ kò lè fún láǹfààní àti fèsì lọ́dọ̀ màláìkà tí ó kọ́kọ́ ra múnú sàárè. Káwọn sẹ̀tì ìsọjọ́ gbẹ̀ndà kìyàmà. Ìwọ ṣé bá ọmọ bó ṣe máa fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀sìn níwájú ìyàwó rẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ nínú lẹ́yìn, tó máa sọ̀rọ̀ ẹ̀sìn láì dá, tó máa mú àwọn olùmọ̀ nípa ẹ̀sìn, tó máa mú wọn bú. Gbogbo àwọn lè má mú yàn jámà kankan lẹ́nu ẹ. So bóòlù àwọn afẹ́ káwọn ọmọ rẹ̀ ọjẹ́ òwú ìyá gbọ̀n lọ́mọ ọ̀ràn ọba ọmọ ń kíyèsí yín kọjá bẹ́ẹ̀ ń ṣe ń kíyèsí ọmọ. Like father, like children. Intense gángan, wàláhì ọmọ yín ó tún burú jù bẹ́ẹ̀ lọ. Torí ẹ̀ ìwọ kà kún pé kí ni àǹfààní àwọn tọ́lá ọmọ nípa Islam tó ká pè wọ́n lọ kó wọ́n á sókè Kúránì. Gbó sì jẹ́ pọ̀pọ̀lọpọ̀ náà wọ́n mọ wọn ara wọn. Bí wọ́n ti bẹ̀yìn kẹ́ lọ́mọ sókè Kúránì, bó wọ́n gbé síta fi sókè rẹ̀. Wọ́n á sọ ẹ̀yin di nǹkan àránṣẹ́ gbàtẹ́ yìí náà kúkú dá Islam mà. Ẹ rò pé wọ́n máa fi Islam pawó oúnjẹ ni. Torí ẹ̀ nígbà tí ìwọ ọba ti ní àkàsí fẹ́sìn Islam, bóò lọ́mọ rẹ fi fẹ́ ní àkàsí? Kò lè rọrùn. Ọmọ ò rí ọ níjọ́ kan rí kọ́ńsálù àlà, kò rí ọ níjọ́ kan rí pé mò ń lọ mọ́ṣáláṣí, kò rí ọ níjọ́ kan rí pé ó gbé Kùránì ọ̀ ń kà. Irú ọmọ olóròpó bí kalẹ̀ nítorí sí gẹ́lẹ́ lọ́mọ òsè tí ó tún burú. Ọmọ òrí ọrí ńjọ́ kan kó fẹsẹ̀ lùsẹ̀, mo fẹ́ lọ mọ́ṣáláṣí, wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, mo fẹ́ gbọ́ nípa ẹ̀sìn Islam. Ọmọ òrí ọrí kò ṣe bẹ́ẹ̀. Àìmọye òde òfò, wọ́n lè pé kinní kan fújì kan ń bọ̀, tètè fújì bá ń bọ̀ sọ́wọ́ ẹni tí wọ́n wà ní. Wọ́n máa pọ̀ ń bí iṣẹ́ Jahannam, wàláhi tàláhi, wọ́n máa pọ̀ ń bí iṣẹ́ Jahannam. Èèyàn wọ́n wẹ́rẹ́ ló máa ń wà ń bí iṣẹ́ àti wàlìjánà. Ẹ tún máa wò yóò bá lẹ́wọ̀ gbogbo owó tí wọn ò fẹ́ ná, ìyàwó ń béèrè owó oúnjẹ kò rí kó kalẹ̀, ó ń béèrè owó ẹni tí ó fi ra pampers fọ́ọ̀mù kò rí kó kalẹ̀. Tọ́ba lélẹ́rẹ́ wá, wọn lẹ́nìkan ń ṣègbéyàwó, eléré yóò ti máa pawó, yóò ti máa pawó, yóò ti máa pawó, àpẹ ókè nísìn kí gbogbo èèyàn lọ jókòó, kán lọ jókòó, kán lọ jókòó. Ó kó àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó, wọn á pe àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó pẹ̀lú kọ wọn, pẹ̀lú kọ wọn, á pè wọn náà. Yọ jáde àbí òní jáde? Yọ jáde. Yín o bá lẹ́fù òun gẹ́gẹ́ bíi ta ni yọ jáde, tó tún máa fẹ̀ wúwájú, tó máa jákè. Wọ́n kì í, wọ́n kì í, wọ́n kì í, wọ́n ta spare part. Ó jẹ gbèsè o.
Nídìí iṣẹ́ tí ń ṣe o. So ńgbà tẹ́lẹ̀ bá ń pè é wá pé tẹ́ bá fẹ́ ra spare part Peugeot, ẹ lọ rí wọn. Tẹ́ bá fẹ́ ra ti Toyota, ẹ lọ rí wọn. Tálá ní kẹ́ ẹ lọ́ọ́ máa rí àwọn elégbèégbè lọ́ọ̀bà máa yọwọ́. Ẹni tí ò rówó ọbẹ̀ kó kalẹ̀ ńlẹ̀, ẹni tí ò rówó èlùbọ́ kó kalẹ̀, ẹni tí wọ́n fẹ́ rà léjì fọ́mọ tí ò rówó kó kalẹ̀. Ìrégbè àti ránu ibi tí gbèsè ayé Yorùbá pọ̀ sínú. Òní sin Allah. Ọmọ tún rí ńgbà tí wọ́n gbé késẹ́ẹ̀tì ibi tó ń ti náwó tí wọ́n gbé jáde, ó tún wá gbé sílé kí ẹ wo nǹkan bẹ̀ wọ́n. Ṣé bóun ti fáwọn ọmọ rẹ ní nǹkan táwọn náà máa mójútó ni? Ọ̀lọ́ mọ́ṣáláṣí ọ̀kẹ́sìnkún. Torí ẹ rí i pé láwùjọ wa lónìí, àwọn èèyàn kẹsìnkún kankan, pàápàá Yorùbá yìí, wọn ká kún. Wọn kẹkàá kún pé bóyá téèyàn bá fẹ́ ṣàdúà, tí ń fẹ́ kí bùkátà òun bíá, ẹ lè máa wá mọ́ṣáláṣí. Tí bá ti múra ṣàdúà, tí bùkátà bá ti bíá ńkọ́, ẹ fi mọ́ṣáláṣí lẹ̀. Irú bí sèṣì ọ̀pọ̀lọpọ̀ ti ṣe rí nu. Anabi sallallahu alayhi wa sallam wọ́n lọ sí Mẹ́kà ní hajj ìdágbére. Wọ́n ti wá kúrò ní Madina, wọ́n dojú kọ ní Mẹ́kà, wọ́n dé àyè kan tá à ń pè ní Rawha. Obìnrin kan wá gbé ọmọdé kékeré kan sókè báyìí sí Anabi sallallahu alayhi wa sallam. Ó ní alihada hajj? Wọ́n ti kọ́kọ́ béèrè pé ta lẹ́yìn. Wọ́n ṣàlàyé ara wọn. Àwọn náà wá béèrè lọ́dọ̀ Anabi pé ta lẹ́yìn. Anabi ní Rasulullah. A inú wa dùn, ẹni tá a fẹ́ lọ bá náà nù, tá a fẹ́ lọ bá káfí lọ́jọ́ sí hajj. Wọ́n á ní ṣé ọmọdé kékeré yìí tá a bá gbé ṣe hajj tó náà ní hajj? Anabi ní bẹ́ẹ̀ ni, walaki ajr, ìwọ ìyá rẹ̀ náà sì gbalada, ọmọ gbalada hajj tẹ gbèsè, wọn náà gbalada pé wọ́n ló gbèsè. Ìyẹn ni pé àwọn sàhábà, àwọn ìfojúdi àwọn ọmọ wọn, gbogbo ní táwọn ń ṣe inú ẹ̀sìn, wọn máa ń fa àwọn ọmọ wọn náà ṣe ẹ̀sìn. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ káwọn ọmọ yẹn máa ṣe, kódà bẹ́yìn bá ń ṣe, yọ padà parun lórí yín ni. Ẹ̀sìn Islam ó ń bùkátà kó jẹ́ pé báwa ti ṣe ń ṣe, ká mú àwọn ọmọ wa máa ṣe pẹ̀lú wa, kódà ká fa àwọn ọmọ wa sí ẹnu ẹ̀kọ́ nípa ẹ̀sìn wa, káwọn ọmọ wa mọ̀ nípa rẹ̀ gan jù wá lọ, káwọn ó di mùálìmù wa lọ́nà tó ṣe pé lágboolé tiwa o, a ní máa fi àìmọ̀kan ṣẹ̀sìn, a ní mà á lóye nípa ẹ̀sìn tá à ń ṣe, kò fi ní já sí wípé ẹ̀sìn tá à ń ṣe àmọ́ nípa rẹ̀. Eléyìí pàtàkì púpọ̀. Àwọn ọmọ wa tẹ́ rí yẹn, eléyìí tó bá jọkùnrin, ẹ máa kọ́ wọn kí wọ́n máa múra bíi mùsùlùmí. Ẹ kọ́ wọn kí wọ́n múra bíi mùsùlùmí. Ẹ mẹ́jọ já sí pé iṣẹ́ ń ṣe báwọn kèfèrí ti ṣe ń múra ń gbogbo ìgbà lẹ́ẹ̀ máa múra fọ́mọ yín. Ẹ máa múra fọ́mọ lọ́nà tí ó fi máa bí yín léèrè kí ló dé táwọn à ń wọrú eléyìí. Mùsùlùmí làwà. Tó bá wọ omi nígbà míì, ẹ tún fi nǹkan kan sí lára tí ó fi mọ̀ pé àwa yàtọ̀, bí ká dé fìlà fún. So gbogbo eléyìí ọmọ fi hàn ọmọ pé àlòmọ̀ kan làwa tá à ń jẹ́ ummatun muslima, mùsùlùmí làwa. Bákan náà àwọn ọmọ yín bìnrin, ẹ fi kọ́ wọn irú aṣọ eléyìí tó fi Allah tó ní kí obìnrin ó máa wọ̀ tí ó bá ti jáde ńlé rẹ̀ láti kéékèèké. Ẹ dá jìlìbáàbù fáwọn ọmọ yín, ẹ má gbọ́ sọkúsọ àwọn òwìkúwì. Àwọn tí ilé tí wọ́n ti dàrú, tí steering ti bọ́ mọ́ wọn lọ́wọ́, tí wọ́n á fẹ́ kí ti gbogbo àlùmọ́ dàbí tàwọn. Ẹ jẹ́ káwọn ọmọ yín máa wọ jìlìbáàbù. Ẹ jẹ́ kí ó yé wọn wípé òfin Allahu lélẹ́yìí. Àwọn obìnrin míì ti ń pera wọn mùsùlùmí lónìí yẹn, tẹ́lẹ̀ tí wọ́n ń wẹ̀wù bí ìgbà tí wọ́n wà ń hóhó yẹn, wọn ọ̀rẹ́ ni kọ́ wọn láti kékeré ni. Tí jìlìbáàbù bá fi lè mọ́ ọmọ la láti kékèké yìí, kódà kò ní tí dàgbà tẹ́fẹ̀ẹ́ ránṣẹ́ pé sáré lọ mú kinní kan wá ní sọdá títì, yóò ní mi rí jìlìbáàbù mi ní tìlè lọ dájú. Ọmọ kékeré bẹ́ẹ̀ ni ó túmọ̀ sí pé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wọn yóò máa lápa lára wọn láti kékeré yẹn.
Ǹjẹ́ yìí máa fi kọ́ ọmọ yín náà lọ́mọ yín ọmọ ṣe o, torí pé ọmọ yín ẹ̀yin ló mọ̀ jù nínú gbogbo àwọn èèyàn láyé yìí. Bẹ́yìn sì ṣe ń fẹ́ kọ́ ọmọ yín ó rí, ẹ̀yin náà lẹ́ draft ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yín kéde wọn kó ti máa hàn nínú rẹ̀ wípé mùsùlùmí làwọn eléyìí, mùsùlùmí làwọn eléyìí. Kó má jẹ́ pé irú èdè tí káfìrí ń pè iná làwọn ọmọ yín ọmọ pè tí ẹ̀ ní nífura. Nísìnyí tó wá pé Yorùbá náà là ń sọ, tí mùsùlùmí bá ń sọ Yorùbá, ó yẹ ká máa mọ̀ nínú èdè rẹ̀ pé mùsùlùmí lélẹ́yìí. Ẹ máa tán ara rẹ jẹ́ pé ọmọ Odùduwà lẹ́yìn kíní kan, Odùduwà á máa ṣe mùsùlùmí ni, tó fi wá jẹ́ pé wọ́n máa fi rọ́ọ̀sì, wọ́n máa fi ṣe fáàrí, wọ́n máa ṣèdè kèfèrí lẹ́nu wípé Elédùà yóò ràn wá lọ. Kí ni jẹ́ Elédùà? Ẹbí mùsùlùmí ni wọ́n. Elédùmarè yóò tì wá lẹ́yìn. Kí ni jẹ́ Elédùmarè nínú dictionary Islam? Kí ni jẹ́ gbogbo eléyìí? Àmọ́ wàláhì ó lè jẹ́ bọ́, ó lè jẹ́ òòṣà. Ó sínú ọkọ̀ Allah. Orúkọ Allah ní kíni? Allah. Nísìn yóò bá ẹni tí wọ́n sọ pé ajé ọ̀dà, ajé ọ̀tà, ajé òdì, ẹ̀kọ́ ọrọ̀ ajé, ajé òbúgbàjẹ́. Kí ni ajé tí ń bugbá jẹun láì ṣe gàrí? Òòṣà kan ni lọ́dọ̀ Yorùbá. Tá a bá ti jẹ́ mùsùlùmí, àwọn èdè yẹn á máa yí padà, á máa yí padà. Ẹni tá à ń bá sọ̀rọ̀ yóò mọ̀ pé mùsùlùmí làwọn eléyìí, mùsùlùmí làwọn eléyìí. Kò kó o ṣe jẹ́ Yorùbá, Yorùbá rẹ náà ni ọ, ṣùgbọ́n Yorùbá mùsùlùmí. Sẹ́wọ̀n pé àwọn ẹni tí èsè mùsùlùmí nínú Yorùbá bí àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, àwọn kiriyó, tí wọ́n bá ń sọ èdè wọn, ẹ mà wípé léyìí ara ṣọ́ọ̀ṣì. Kí ló dé tá a wà ní dáwọ́ ara mọ́ṣáláṣí mà nínú èdè tiẹ̀? Ẹ̀rì tí Yorùbá máa sọ pé ohun ọmọ bóorí ọ̀fẹ́ rẹ̀ bá wà, kí ni jẹ́ bẹ́ẹ̀? Èdè àwọn ará ṣọ́ọ̀ṣì ni. Tó bá fẹ́ pé ti mùsùlùmí, bó ló ṣe sọ? Ẹ dákun, ẹ sọ. Ntí Yorùbá máa sọ pé wọn mọ̀ tó orí ọ̀fẹ́ rẹ̀ bá wà, bó lẹ́ ṣe sọ ti mùsùlùmí? Náà kìí ṣe inṣàlá, àní Yorùbá. Ẹ sọ yìí pé táǹfààní rẹ̀ bá wà, táwọn náà bá ti gbọ́ lẹ́nu rẹ̀, ìwọ ọ̀ṣọ́ orí ọ̀fẹ́ mùsùlùmí lélẹ́yìí. Jẹ́ kí wọ́n dán ọmọ pé mùsùlùmí ni wọ́n. Àwọn ti fi àwọn èdè burúkú kan sáwọn èèyàn lẹ́nu, irú èdè tí wọ́n lẹ́rìí tí wọ́n ń pè. Wọn ò sọ èdè tá a fi máa dáàmà lẹ́nu àwọn èèyàn pé mùsùlùmí lélẹ́yìí. Tó gbogbo orú nǹkan, ìgbà tí wọ́n bá ti ń bá àwọn ọmọ rẹ̀ sọ èdè tí ń fi hàn pé mùsùlùmí là wa, ẹ dákun, kí ni nǹkan àlébù tí ń bẹ nínú Islam tí mo fẹ́ máa gbé Islam mi pamọ́ fún? Ta ni ganan rí? Kí ni mo fẹ́ gbà lọ́dọ̀ sọ̀ndókò rẹ̀? Wọ́n á máa gbé Islam mi pamọ́ ikọ̀ actually ní wọ́n bá lọ mọ̀ ẹ́ mùsùlùmí, ìwọ́n á ní kíni? Òun ló ń pè atẹ́gùn tá a mi, òun ló ń pè omi tá a mu, kọ́fọ́ ọmú tiẹ̀ tí Allahu azza wa jalla wá ń wá. Ẹ kíyè sára nítorí bá ti ń kọ́ àwọn ọmọ yín o, ẹ rí i pé ni wọ́n dàgbà lórí ẹ̀. Ẹ jẹ́ kí ó hàn nínú ìhùwàsí àwọn ọmọ yín wípé mùsùlùmí làwọn eléyìí. Ẹ máa fi òdodo kọ́ ma, ẹ má fi rọ́ kọ́ ma. Arábìnrin kan láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sọ fọ́mọ rẹ̀, ó ní wá wá gbà. Gbàtọ́ máa sì wá sọ́dọ̀ rẹ̀, lọ́ba fọ́mọ ń dẹ́bí nù. Anabi sallallahu alaihi wasallam ni tó o bá lọ fún ní nǹkan kan ni o bá jásípò ti parọ́. Ṣé gbogbo ìgbà tẹ́yìn bá ní kọ́ ọmọ wa gbà lẹ́yìn máa fọ́mọ ní nǹkan? Ẹ lè gbé àmọ́ ń bá a ṣeré ni. Nídàkejì ẹ ti kọ́ lẹ́kọ̀ọ́ pé èèyàn á máa parọ́. Ẹ má parọ́, kódà kó ṣe pé ń bọ́ máa ṣeré. Òdodo ní ká fi kọ́ àwọn ọmọ yín. Àwọn generation kò dìde tí ò ní sírọ́ nínú ọ̀rọ̀ wọn. Àwọn ọmọ bí ìṣẹ̀dá wọn sì ti ṣe rí, ó ní pé Allahu azza wa jalla ó dá àwọn ọmọ tí wọ́n yé parọ́. Tẹ́ bá rí tọ́mọ bẹ̀rẹ̀ sí ní parọ́, wàláhì ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹnìkan nu lẹ́yìn lọ́kọ̀. Tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀.
Tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó yẹ kí téèyàn bá jẹ́wọ́ bó ṣe ṣẹlẹ̀, ìyẹn jẹgba, ọmọdé ọ̀jẹ̀wọ́ títí tẹ́ fìfì rọkọ̀. Ní ìsìnká pé ta ló jẹ́ ẹran jẹ, tí ẹnìkan ò bá tí ì jẹ́ kí wọ́n ti pollute ọpọlọ ọmọ yín, yóò sọ pé mọ̀ mù. Wọ́n mọ̀ pé ní tí wọ́n bá ti fún yàn yẹn mú ni, wọ́n tún ṣe bẹ́ẹ̀ máa ń jọ́ mi, yọ kọ́ntínú lórí òdodo. Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ti ṣe mú ẹ fi hàn àwọn ará sánmà, ẹ làmálẹ̀, wọ́n ló jẹ́ ẹran, wọ́n ló ṣe kínní, wọ́n ló ṣe kínní, yọ máa wọ́ ọ̀nà àbáyọ lópin ìgbà tí ọba tún máa jí ẹran, yọ wọ́ ọ̀nà àbáyọ fúnra rẹ̀ pé ìyá rẹ̀ gan lè sọ pé kìí ṣe bí nǹkan ṣe ṣẹlẹ̀ lèèyàn máa sọ ọ́. Sọ̀sẹ́ mọ̀ kí wọ́n ti kọ́ rọrùn. Nígbà tẹ́nìkan wáyé wá tó ní ẹ ṣé ẹ lágbájá wà ń lé, ọmọ bá ní bẹ́ẹ̀ ni dádì mi wà ń lé, àìsọ bá wọn, wọ́n sọ pé ǹsí ń lé. Ọmọ wa ni wọ́n ní kí n sọ fún yín pé àwọn ò sí ń lé. Ọgbọ́n ọ̀sọ́ ni wọ́n lọ nàrí tiẹ̀ straight, wọ́n ò sí ń lé. Ọ̀dà wọ́n ò sí ń lé, ò ní kọ́dà wọ́n ò sí ń lé. Ẹ wá dúró lẹ́bù yẹn títọ́ ọmọbìnrin wọn ò sí ń lé. Ìjọ mi ẹni tí ń gbóore bọ̀ wá wá. Wọn á ní bàbá alágbájá ńkọ́, wọn ò sí ń lé. Owó mo sì gbé wá fún wa, wọn ò sí ń lé. Dákun, kìí ṣe jojúmọ́ lè yẹn mọ́. Ó ti bọ́ orí báyìí. Níta ń bá ń kọ́ ọmọ yín, iná lọ́mọ yín ò sí. Àwọn wa rádaràda pálapàla ẹ má hù rárára. À ń bọ̀sibọ́sí pé àwọn àníyàn má ṣe lójú àwọn ọmọ, nítorí kò síbi ẹ sì fẹ́ gbé ara pamọ́ fún Allah. Ẹ má hù rárára. Ẹlòmíín gbé aṣẹ́wó wọlé, ìyàwó ò gbọ́dọ̀ sọ̀rọ̀, yóò lù, yóò fi bàtà tẹ ẹnu rẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ ń rì. Ẹlòmíín òun fúnra ara rẹ̀ ó ń ṣe 419 nísì tún sọ lójú àwọn ọmọ. Sẹ́mi kọ́ dájú ọmọ padà di yahoo yahoo. Ẹlòmíì ó ń sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́ láàrin àwọn èèyàn, ń dí sí ilẹ̀, ń díjà alẹ̀. Àwọn ọmọ máa gbọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ọwọ́ òbí náà lọ́ máa ti ń kọ́ pọ̀lọpọ̀. Nígbà tó bá ṣẹlẹ̀ tán, ẹni àlájọ jújù láàjù, àwọn wa máa try láti yẹra wa. Èmi òfin tí ọ̀dà kọ́ máa ọ àtàlọ́ akọ. Ẹ tún máa kíyèsí àwọn tá lọ́mọ yín bá rìn gánà rí, tá lọ rí ọmọ yín tí máa wọ́ ọmọ yín wá, tá lọ rí ọmọ yín tọ́mọ yín máa wá lọ. Nítorí tẹ́ ẹ bá tètè fura, àsìkò tó máa ń bàjẹ́ sí kìí pọ̀. Tí wọ́n bá ti bàjẹ́ òun kìí wá sí gbàmù. Àsìkò tí ń lọ bá àwọn kan tí wọ́n ń hùwà burúkú, ó lè má pẹ́ lórí lílọ sọ́dọ̀ wọn, but ọwọ́ nǹkan tí wọ́n bá ti lẹ̀ mọ́ lára yún àti gbà kìí rọrùn mọ́. Àwùjọ ọ̀dà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ máa tiẹ̀ kọ́ ọmọ burúkú lọ́pọ̀ jù, ọmọkọ́mọ wọn gba gbogbo bíkíbi. Tí ẹ bá ti wá ní àkíyèsí fáwọn ọmọ yín, kò sí tàbí ṣùgbọ́n àwọn ẹni tí ò dáa yún, àwọn ni ó gbàsọ aburú wọ àwọn ọmọ yín lọ́rùn, àwọn ni ó fi ìwàkiwà ni wọ́n fi lé ọmọ lọ́wọ́. Kò wá ní rọrùn láti gba àwọn àwà yẹn kúrò lọ́wọ́ wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ látàrí pé ó rí àwọn òbí rẹ̀ wọ́n ń ṣe nǹkan kan, òun náà fẹ́ practice ẹ̀. Bí bàbá ti ń bá ìyàwó rẹ̀ sùn níwájú ọmọ, ọmọ náà máa wá ẹni tó bá yàtọ̀ sóun nínú dídá. Òun jọkùnrin, yóò máa wóbìnrin, obìnrin yóò máa wọ́kùnrin. Irú nǹkan tí mo rí tí dádì àti mọ́mí ṣe, jáwa náà ṣe. Sẹ́mi pé láti bẹ ọmọ bàjẹ́ nù. Ọmọ mi tẹ́ rí yẹn látàrí ilé ẹ̀kọ́, ilé ìwé, ilé kéwú táwọn ọmọ ń lọ, ibẹ̀ ni wọ́n ti kókò kúkó wà. Nítorí ẹ̀ mọ̀ pórí gbígbẹ àtorí tútù ni wọ́n kó jọ nílé ẹ̀kọ́. Ìwà burúkú sì máa tètè ràn ju ìwà dáadáa lọ. Ẹ̀yin ò rí ẹ̀wà kóńgò 5 tí ẹ̀wà ẹyọ kan ti bẹ̀rẹ̀ sí ní yọ kòkòrò nínú ẹ̀. Àwọn afojú di pé bí ẹ̀wà ẹyọ kan ni, bọ́bá di lọ́túnla wọ́n wàá yọ dànù. Tẹ́ ẹ bá débẹ̀ lọ́túnla ẹni lè dúró máa o. Àwọn kòkòrò ó ti gba gbogbo ẹ̀wà, wọ́n bò mọ́lẹ̀, wọ́n ti sọ di nǹkan tó ti bàjẹ́. Kí ló dé? Ẹ̀wà kóńgò 5 kò tún ẹyọ kan ṣe, kóńgò márààrún dà, ẹyọ kan ló bàjẹ́, kò tún ẹyọ kan ṣe, ẹyọ kan tó bàjẹ́ ní ń ba kóńgò 5 jẹ́. Bí gbèsè ayé ṣe rí nu. Ọmọ tí ọ̀dà ẹyọ kan ó tó láti dà lámàrí ẹgbẹ̀rún ọmọ títí wọ́n da, ó tó dàrú. Tọmọ kan bá máa ń ṣe dáadáa, tí gbogbo ọmọ tó wà láyìíká rẹ̀ bá jọ ọmọ tí ọ̀dà, kàkà kóun orí wọn tún ṣe, wọ́n bá tiẹ̀ jẹ́ ni o. Kódà tí máa kọ́kọ́ ń gbìyànjú láti sọ fún wọn pé wà tẹ́ ń wo ọ̀dà, ní tẹ́ ń ṣe ọ̀dà, ńgbà ọba yá àwọn padà borí ẹ̀, òun náà dẹni tí ń ṣerú tí wọ́n ń ṣe. Ọ̀dà púpọ̀ tá a bá fọmọ wa sílẹ̀ ẹ̀kọ́ lẹ́ẹ̀kan láàrin, ká lọ́ máa ṣàbẹ̀wò ilé ẹ̀kọ́ yẹn, ká wo báwo lọ́mọ wa ń ṣe, báwo ni ilé ẹ̀kọ́ náà mójútó wọn sí, àwọn tani àti tani ni wọ́n jọ papọ̀ pẹ̀lú ọmọ yín nínú yàrá àbí lórí bọ́ǹkì tí wọ́n ń sùn, òun àti tani wọ́n jọ máa sọ̀rọ̀. Tàbá rí pẹ́ni tí wọ́n tu ọmọ wa mọ́ pẹ̀lú gbogbo ìròyìn tá à ń gbọ́ kìí sọ ọmọ tó dáa, ẹja tí wọ́n bọ́ ọmọ wa chẹ́ǹjì yàrá rẹ̀, wọ́n chẹ́ǹjì bọ́ǹkì rẹ̀, ká sì pè àkíyèsí àwọn olùkọ́. Ẹ dákun, mi ìfẹ́ kọ́ mọ̀ mi ọba ẹnikẹ́ni rìn àfi lágbájá, àfi tàmẹ̀dò, àfi dóòlà. Wàhálà tẹ̀sí yẹn wàhálà díẹ̀ ni, èsì rẹ̀ ó padà yọ láìpẹ́ ọjọ́ tí ó di ntọ́ máa ń gbé ká títí láéláé. Tí a bá wò wò ní gbogbo Olúwa gbogbo, ọ̀dọ́ mélòó ló ń wá síbi tá à ń ti sin Allah? Èèyàn mélòó ló ń wá sí mọ́ṣáláṣí nínú àwọn ọ̀dọ́? Ẹ rí i pé wọ́n kéré jọjọ. Láwọn bòmíì, àwọn bàbá bàbá nìkan ni máa wá mọ́ṣáláṣí. Láwọn bàbá tó ti dàgbà darúgbó, táwọn ń wò pé tọ́, bí ọba jóni ó lè jọ́la, bí ọba jọ́sẹ̀ yìí ó lè jọ́sẹ̀ tí ń bọ̀, tí ọba jósù yìí ó lè jósù tí ń bọ̀, bí ọba sì jọ́dún yìí ó lè jọ́dún tí ń bọ̀. Àwọn tí ń palẹ̀ má de sàárè, àwọn lọ́pọ̀lọpọ̀ tí máa wá mọ́ṣáláṣí. Kì í ṣe ní àwùjọ tiwa yìí nìkan o, gbogbo àwùjọ láyé ni, kódà tó fi dé Mẹ́kà, tó fi dé Madina, àwọn arúgbó ní máa sábà lọ mọ́ṣáláṣí. Àwọn ọ̀dọ́ ó lè máa fi mọ́tò wàwàkuwà kátìtì, kó tún gbé mísíkì sí, kó máa wá gbọ́n orí nídìí stẹ́rìn bíi láńkọ́kọ́. Irú ntẹ́rì táwọn ọ̀dọ́ ń sẹ́nu, ká máa wọ̀wọ̀kúwọ̀, ká máa gbọ́gbọ́kúgbọ́, ká máa rìnrìn kúrìn, ká máa rò pé bàbá tẹ̀ ń sọ pé páyà Allah torí kú ń bẹ, ikú ìwá sọ́dọ̀ ọ̀rú àwọn, ikú kì í ṣàbẹ̀wò sọ́dọ̀ ọ̀dọ́, àwọn àgbàlagbà ní kú máa lọ bá. Tẹ̀bí orí bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ń tanra rẹ̀ dànù tí wọ́n fi kú, tó fi padà já sí pé wọ́n kábàámà ní àbámà nígbà tí ò wúlò. Bẹ́ẹ̀ ni a rí pé àwọn mọ́ṣáláṣí wa gbogbo, àwọn ọ̀dọ́ fà sẹ́yìn, àwọn kì í ṣẹ̀sìn, wọn kì í lọ mọ́ṣáláṣí. Débi wípé ìdílé tí ọ̀dọ́ wọn, ọmọ wọn tọ́jú ọ̀dọ́ máa ń lọ mọ́ṣáláṣí, àwọn náà tún máa pàkíyèsí pé ah, kí ló dé tí lágbájá fẹ́ràn kó wọn máa lọ mọ́ṣáláṣí tí ò sí nǹkan, kò sí nǹkan. Wọ́n máa ń ronú nípa àtúbọ̀tán ni, ó ń ronú nípa gbẹ̀ǹdẹ̀ alqiyama, kí ni ó wúlò fún yàn tí yàn bá dẹni tó dára lẹ̀, kí ni ó wúlò fún wa lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ alqiyama. Ẹ rí, a gbọ́dọ̀ gbìyànjú ntaase táwọn ọ̀dọ́ wo fi máa wá mọ́ṣáláṣí.
Tí ọba rí wọn náà tòsí adẹ́kọ̀ ẹni kẹta. Sẹ́ni tẹ́ bá ti sun wọ́n mọ́. Ọ̀pọ̀lọpọ̀ bí o tiẹ̀ jẹ́ torí ti Allah, torí kójú ọmọ tì yọ ọmọ wa gbogbo ọ̀padà yí padà yọ ọmọ ṣe torí Allah ń bọ̀ bá dọ̀dọ̀ wájú. Bákan náà, irú à ń ṣe lè máa mú àwọn mọ́sálásí kan wà lẹ́gbọ́n àwọn bàbá bàbá náà ní ṣe lè máa mú rẹ̀ látọjọ́ tó ti pẹ́. Abẹ Allah kó san kálukú lẹ́sàn-án rí lórí nǹkan tí ń ṣe lórí ìlọsíwájú ẹ̀sìn Islam. So láwọn bàbá tó ṣe pé láyé ìgbà yẹn a àwọn lọ̀gá o níbi ká gbé Al-Qur'an, wọ́n dá wọn dáadáa. Ṣùgbọ́n lónìí ó ti hàn pé wọn ò máa ké, nítorí pé ẹ̀yin náà lẹ́kúkú ń bẹ lọ káwọn ọmọ yín kó ní má jù yín lọ, káwọn ọmọ yín lóye jù yín lọ nípa ẹ̀sìn. Àwọn ọmọ ti lọ kọ́ wa ọ̀yà wọ́n bọ́ wá ju ọlọ́mọ ṣe sọ látòní lọ kárí bẹ́ẹ̀ sì máa ṣe tá a bá sí mọ́. Tó pẹ̀lú bí ìwà báyẹn lẹ́yìn ó fi bọ́ ìtìjú dànù. Kò sẹ́nìkan tí wọ́n máa bú ọ àbí tí wọ́n máa sọ pé oṣù wa fi lè má mú tọrọ, kí ló fi tọrọ, lè má mú ló fi tọrọ, á máa sẹ́rù rẹ. Ẹ jẹ́ kó ọmọ tí ó fi wá ṣe sọ̀láàtì tí sọ̀láàtì wa tí ó fi máa jẹ́ ètò ọdọ́gba tí ó máa jáde ọwọ́ gbà kọ́kọ́ wájú mọ́. Owó sùlẹ̀ ń bà bẹ̀. Ẹ rí i pé àwọn ọmọ míì náà tí èsẹ́sì tó bá rí i pé ẹni tí ń pèpè fún sọ̀láàtì ń bẹ ọ̀dọ́ ni, ẹni tí ń ṣe ìmáàmù ọ̀dọ́ ni. So àwọn náà máa sọ pé ṣé gómìnà kọ́ kí ló ní ń gbà kọ́ kí ó tá mọ̀ mọ́ṣáláṣí tá ń dọ̀ oní oṣù mọ́ mọ́ṣáláṣí. Pẹ̀lú báyìí ẹ rí i pé lónìí Alhamdulillah àwọn mọ́ṣáláṣí tuntun tuntun wọ́n ń wù ní àwùjọ wa. Irú àwọn ọ̀dọ́ yẹn àwọn náà ní ká fi ta kókó àmójútó rẹ̀. Káwọn bàbá bàbá kí wọ́n má bínú lẹ́yìn ọ̀rọ̀ra wábì kan fẹ̀yìntì kẹ́ ẹ máa sin Allah kí ó sì máa jẹ́ àtẹ́wọ́gbà bí idhnillah. Àmọ́ àwọn ọmọ yìí ẹ jẹ́ kí wọ́n mójútó tí Islam fi máa ní ìlọsíwájú. Àwọn ọmọ táwọn jẹ́ kí wọ́n ti ṣera wọn lọ́mọ tí ọmọ gba ojú ọ̀nà àti jẹ́ nǹkan gidi tẹ́gbẹ́ wọn máa ta níwò àwọn arádaràda ló pọ́n wọ́ọ̀rì. Kò sí nǹkan tó burú nínú ìlú kásẹ̀tì kọ́mítì tí wọ́n máa tẹ̀lé àwọn ọmọ lọ́kọ̀ọ̀kan dáàbò máa bá wọn sọ tí sòdodo ọ̀rọ̀. So ẹni tí àkọọ́lẹ̀ bá wà pé yóò gbà àtúnṣe, yóò gbà àtúnṣe. Kàkà kọ́ máa tọ́ ọjọ́ gbọ́ tábàárí wọn ti kù sọ́gbọ̀n, akú oríire, akú oríire. Torí délé eléyìí bẹ nínú àwọn nǹkan tó tójúṣe àwọn ọ̀dọ́ láwùjọ wa. Nínú ojúṣe wọn tó pàtàkì púpọ̀ oníká wá mà nípa ẹ̀sìn Islam. Ìwá mà nípa ẹ̀sìn Islam ó pàtàkì nítorí pé ta lẹni náà tí wọ́n máa ṣàlàyé ẹ̀sìn yìí fáwọn èèyàn lọ́la. Gbogbo ẹni tó mọ̀ nípa Islam lónìí, ẹ rí i pé ìyànjú ló náà gbà ló fi mà nípa rẹ̀. Ẹnìkan òsì tí wọ́n máa bẹ láyé lọ láéláé. Àwọn kan náà ni wọ́n máa ṣàlàyé fáwọn generation tí ń bọ̀. Nínú ojúṣe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́ oníkẹ́ wá mà nípa ẹ̀sìn Islam. Alhamdulillah, àwọn ilé kí ó ti wà káàkiri láwọn ilé kí ó tó ti ń kọ́ni lẹ́kọ̀ọ́ jìnlẹ̀, ẹ̀kọ́ òdodo tí ò lẹ́jà bákan náà àbí rọ́. Ẹ wọ̀ kan náà àwọn ilé kí ó yìí ní àwọn ilé kí ó tí àwọn tí wọ́n tẹ̀lé súnà dálẹ̀ kẹ́kọ̀ọ́ ìmàgídí ìmàgídí tẹ́ láǹfààní àti ìmọ̀ nípa ìsìn, tẹ́sí tún láǹfààní àti kọjú mọ́sí ọwọ́ yín. Nítorí pé kéwú kò pè fún pé kẹ́ má níṣẹ́ lápá, kéwú pè fún pé kẹ́ kọ́ kó yé yín, kẹ́ sì máa fi sí ọmọ aráyé láǹfààní. Àmọ́ kẹ́ níṣẹ́ yín tẹ́sí máa rí oúnjẹ yín, oúnjẹ òòjọ́ yín látara sẹ́yìn tẹ̀sí halal tayyib. Ẹ̀ bùkátà kẹ́ wá jókòó tẹ́ bàtí kéwú kẹ́ sọ pé tẹ́yìn fẹ́ máa jẹ. Eléyìí tí ń mú kọ́pọ̀lọpọ̀ tó ka kí ó di babaláwo tí ọmọ wa tẹ̀yàn àbí kó lọ àtẹ́lẹwọ́ kan ló ń lò, omi ló ń lò, ìràwọ̀ ló ń wò, yọ máa wọṣẹ́, yọ máa ṣe jálàbí. Rárá rárá, àwọn ẹni tí ń ṣe tẹ́lẹ̀ látàrí wọn àlóye nípa kí ni Islam gángan, kí ni Islam mú wa gángan, àwọn sàmà ṣiṣẹ́ yẹn.
Kò sí excuse fáwa, kò sí excuse fáwa. Àwọn tí sì ń ṣe tẹ́lẹ̀ náà tẹ́ ti gbá láyé, ẹ̀yin náà lẹ́ excuse má ọgbọ́dọ̀ pàtì. Torí àwọn ọ̀dọ́ ẹ̀kọ́ kọ́ ìmọ̀ nípa ẹ̀sìn Islam, wọ́n mọ̀ dáadáa. Lẹ́yìn náà, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tẹ́ ti bàlágà, kárántí pé bíbàlágà ámínì o lórí pé lágbájá ó ti tó wọjà ẹ̀. Ìtumọ̀ bíbàlágà àmì ní kó ti tó wọná. Ó léwu púpọ̀ kéèyàn jẹ́ pé èèyàn ti bàlágà, òun á máa ṣiṣẹ́ tí ó jọ ọ̀rọ̀ náà, kò ṣiṣẹ́ tí ó jọ là tó bá ti lọ́la pẹ̀pẹ̀ ìyá. Ọkàn fira rẹ̀ sílẹ̀ fẹ́rẹ́, ó fira rẹ̀ sílẹ̀ fẹ́fẹ́, kò ronú nípa àtúbọ̀tán. Nítorí pé Allahu azza wa jalla kò dá wa sílé ayé ká lè jẹ ká lè mú lásán, kò dá wa sílé ayé nítorí ká lè kọ́lé, ká lè káàtì, ká lè fẹ́yàwó, ká lè bímọ. Tóbi wa máa sọ pé tá a wá sí láyé, ìwọ ti rí púpọ̀ sí ń bẹ̀. Kí á la wá sí láyé, àwa kọ́lé, tá a wá lé ayé wá fẹ́yàwó, tá a wá lé ayé wá kọ́lé ra mọ́tò. Kalla, àwa lé ayé láti wá sí Allah. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ìṣẹ̀dá àlìjánu àti àwọn èèyàn torí kankan àfi torí kó lè máa jọ́sìn fún mi lẹ́mìí nìkan ṣoṣo. Bíra rẹ léèrè, ìwọ tó ti dàgbà, tó ti kọjá pọ̀ bàlágà, ṣé òun sì sin Allah lódodo? Àwọn ntara rẹ dá. Rántí bí ẹ̀sìn tí wọ́n ní ká ṣe gbogbo káta ibi káfẹ́yìntì ń jọ́kan kápá ńsinmi ó tiẹ̀ ti tó gẹ́ ọdẹ ẹja sinmi ká tó tún tẹ̀síwájú. Wa'bud rabbaka hatta ya'tiyakal yaqin. Máa ṣe Olúwa rẹ títí tí kò fi dé. Bẹ́ẹ̀ ni àṣẹ tí Olúwa rẹ̀ dà wá pa Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìtọ́jájú òun náà ní pé ọwọ́ ẹ̀rẹ̀ hẹ́hẹ́ ńlọ́pọ̀lọpọ̀ fi mú ẹ̀sìn. Wọ́n á fi ọwọ́ pàtàkì, wọ́n á fi mú ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe Islam rẹ̀ báṣubàṣu ni, wọn ò mọ kankan nípa rẹ̀. Ẹ máa gbọ́ tí wọ́n máa dà lásà, wọ́n bá ṣe wo ni làá ṣe màdé ẹni. Àfìmàlẹ́ náà kìí ṣe Islam, nítorí pé Islam yìí wọ́n kìí fi orí lásán ṣe, wọ́n kìí fa ìmọ̀kan ṣe, wọ́n kìí fòdó ṣe, ìmọ̀ ni wọ́n máa fi ṣe. Ó sin Allah, ọkàn ṣeré ni, ó ń tẹ́ra rẹ̀ dànù. Ṣé bó ṣe ṣe ilé ayé tó parí náà? Gbogbo ìyànjú rẹ kò ju bó ṣe kó nǹkan ilé ayé jọ, kò ju bí dúkìá rẹ ó sì pọ̀ lọ, kò ju bí ó ṣe jẹ́ pé wọ́n lọ pọ̀ nílé jù nílẹ̀ yìí, wọ́n lọ pọ̀ ní mọ́tò jù, wọ́n lọ pọ̀ lọ́mọ jù, wọ́n lọ gbajúmọ̀ jù. Gbogbo jù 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 yìí yóò bọ̀ ní sàárè, àmọ́ kò ní bọ́ ọwọ́ bẹ̀, yóò dọ̀ sí, yóò fi ọ́ lẹ̀ ní ọjọ́ tó o bá kú. Níta máa gbé lọ tí máa bá ní ilé ìkìyà, òun náà ní sẹ́ta bá gbélé ayé sí, òun náà lọ wàá kà kú jù. Torí Ànábì sallallahu alaihi wa sallam ó ní tá a bá kú, nǹkan mẹ́ta ní ọba wa dé sàárè, àti dúkìá àtàwọn mọ̀lẹ́bí wa àti sẹ́ta gbélé ayé sí. Dúkìá ọ̀padà, mọ̀lẹ́bí ọ̀padà, iṣẹ́ tá a gbélé ayé sí kò ní yà wọ́. Ìbá àjẹsẹ́ tó dáa, ìbá àjẹsẹ́ tí ò dáa. Kí wọ́n á ní ìdùnnú rẹ nígbà tí wọ́n ṣẹ̀sìn òdodo? Kí ni dùn mọ́ nígbà tó fẹ̀sìn tó ń fi sẹ́fẹ̀? Báwo ló rò kọ́rọ̀ rẹ ọjà sí tó bá di lọ́la tó dà kìyàm, nígbà tó sì pé tí wọ́n ní o mójútó, o mójútó, àtúbọ̀tán rẹ ló fi ń táyò. Báwo wá lọ̀rọ̀ rí òṣèré lọ́jọ́ gbẹ̀ndà kìyàm? Yawma yaqumu an-nasu li rabbil alamin. Ọjọ́ táwọn èèyàn dìde fún Olúwa gbogbo àgbáńlá yìí. Ẹ jẹ́ ká mójútó ẹ̀sìn wa. Sẹ́sìn ló fi ń tò gbèsè ayé rẹ, sẹ́sìn ló fi ń tò àárín rẹ àtìyàwó rẹ, sẹ́sìn ló fi ń tò ọ̀rọ̀ rẹ àtàwọn ọmọ rẹ.
Ṣé ẹ̀sìn ló ń fi tó ètò sẹ́ǹsì rẹ? Ṣé ẹ̀sìn tiẹ̀ ráyè nù gbèsè ayé rẹ bí? Àbí kò ráyè bẹ́ẹ̀? Ìwọ tó ṣe pé bó ṣe ló ń sẹ́sìn nídàkejì bẹ́ẹ̀ ló ń ṣe ti ń takò sí. Wọ́n sọ fún ọ pé kíní yọ ọ̀dà, èyí tó sọ fún ọ pé ọ̀dà náà lọ́ọ́ máa rọ́ọ̀lù gbogbo gbà. Wọ́n lé lẹ́yìn lọ́dà, èyí tó lọ́dà ló ń rí sá ní gbogbo gbà. Bóòlù sí wọn sẹ̀sìn, bóòlù sẹ̀sìn kankan. Wọ́n pàkíyèsí rẹ báyà Allah lórí ìyàwó rẹ. Wọ́n ló gbé wọlé, wọ́n lọ kọ́ fẹ́, ẹ yẹ kó lè tọ́jú ẹ̀, ó yẹ kó lè máa kọ́ bùkátà rẹ̀. Nọ́mbà túláàsì lélẹ̀ kìí ṣe nọ́mbà fẹ́. Ọwọ́ alọ́ọ̀rẹ́ ni tí ó mú ọ lágbára. Bí ìyàwó rẹ̀ ọba ti lè bọ́ra rẹ̀ kọ́ bọ́, bí ọba sì tún lè bọ́ àwọn ọmọ kọ́ sanwó lé, kọ́ra àwọn ọmọ lọ sí skul lílé lóòlè níbo lẹ̀sìn wá wà? Ìsẹ́sìn lára rẹ̀ bí tí wùlé ó kéré mọ́. A gbọ́dọ̀ mójú tẹ́sìn. Báyà kí gbogbo àwọn ọmọdé wa wọ́n bá mójú tẹ́sìn, àwọn àgbàlagbà wa wọ́n bá tẹ̀tì nídìí ẹ̀sìn, ọ̀dàbí ike iye mọ́sálásí tí ń bẹ́ẹ̀ lù kọ̀ọ̀bà kọ̀ọ̀bá hàn sí wa kó kéré. Iye àwọn ilé kí ó dá kọ̀ọ̀bá hàn sí wa kó kéré. Irú ìrànlọ́wọ́ tá a máa ṣe fáwọn ẹni tó ṣe kí wọ́n bùkátà ìrànlọ́wọ́ kọ̀ọ̀bá hàn sí gbogbo wa kó kéré. Ọ̀wọ́ èèyàn díẹ̀ tí wọ́n ń ṣe Islam láti ka Islam kún ara wọn làwọn orin yẹn ti ń jáde. Bóòní táwọn ẹni tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ tó bá mójútó Islam, ọ̀dà pípé ìlọsíwájú yẹn yóò ga púpọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú àwọn àgbàlagbà ká máa ṣèbéèrè nípa tá a bá mà, ká má jẹ́ kí ìtìjú àbí ìgbéraga kọ́kọ́ dínà wa láti kọ́ mà nípa ẹ̀sìn wa. Ọ̀ mà nípa rẹ̀, ó sì kọ́ kí ó tẹ́lẹ̀ náà, ìbéèrè ló kù ọ́. Wọ́n wá ya kò kí ó kò sì béèrè, nítorí pé wọ́n ọ̀dà mà fúnra rẹ̀, ó sì wá mà rẹ̀ lọ́dọ̀ àwọn tọ́mọ̀. Aburú àwọn onítọ̀ ọ̀pọ̀ kí Allahu azza wa jalla kọjá kí rere wa kọ́pọ̀ ju aburú wa lọ. Eléyìí jẹ́ bí tí a fi àdàgbọ̀ ọ̀rọ̀ wa tì sí nípa ojúṣe àwọn ọ̀dọ́ àti àgbàlagbà nínú Islam. Abẹ́ Allahu azza wa jalla kó fi orí àti ìbùkún kó fi sínú ìgbésí ayé wa, kó sì wá lọ́kàn nínú àwọn tí gbọ́rọ̀ tí fi ṣe wà, kó sì wá lólórí ìrìnjáde. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Naam, adápẹ́ fún Allah subhanahu wa ta'ala tí ó ṣe ọ̀rọ̀ tí àwọn ṣẹ́kọ̀ wa tí wọ́n bá wa sọ, tí ó ṣe ní ọ̀rọ̀ fún wa. Àbí Allah subhanahu kí ó ṣáà jẹ́ kí ó ṣe nìkan kan ní àǹfààní. Àṣíwájú kí a tún lọ gba ìbéèrè, kí a kàn rán wa létí nípa nǹkan tí àwọn ṣẹ́kọ̀ wa bá wa sọ. Àwọn ṣẹ́kọ̀ wa wọ́n sọ̀rọ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn.